Some P. Awa. Dúpẹ́, óyá dúpẹ́ tirẹ̀, dúpẹ́, ṣàmà dúpẹ́ tirẹ̀, dúpẹ́, ó bá dúpẹ́ tirẹ̀ o. Èmi máa dúpẹ́ tèmi wáyé. He give me eye for me to see. Wáyé. He give me leg for me to walk. Wáyé. He give me everything I need. Ṣé ni máa dúpẹ́ tèmi? Onílárí a ò mọ̀lá. Nobody knows bó máa dọ̀la. Ó bá tètè dúpẹ́ tọ́lá. Kọ́lá kò sọ wá síre. No condition is permanent. Ohun tí oníkàbí rẹ́fẹ̀ẹ́. Ipò tó bá bára rẹ̀ ṣàdúpẹ́. Òrò kò sọ bẹ́ẹ̀ tirẹ̀. Dúpẹ́, óyá dúpẹ́ tirẹ̀. Dúpẹ́, ṣàmà dúpẹ́ tirẹ̀. Dúpẹ́, ó bá dúpẹ́ tirẹ̀ o. Èmi máa dúpẹ́ tèmi wáyé. He give me eye for me to see. Wáyé. He give me leg for me to walk. Wáyé. He give me everything I need. Ṣé ni màá dúpẹ́ tèmi? Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti ṣákọlọ, ọ̀pọ̀ ló ń tọrọ bàrà kiri. Yeah. Kí ló dé tó lè dúpẹ́ o? Zaga zaga zay I. Some people call me. Dúpẹ́, óyá dúpẹ́ tirẹ̀, dúpẹ́, ṣàmà dúpẹ́ tirẹ̀, dúpẹ́, ó bá dúpẹ́ tirẹ̀ o. Èmi máa dúpẹ́ tèmi wáyé. He give me eye for me to see. Wáyé. He give me leg for me to walk. Wáyé. He give me everything I need. Ṣé ni màá dúpẹ́ tèmi? Onílárí a ò mọ̀lá. Nobody knows bó máa dọ̀la. Ó bá tètè dúpẹ́ tọ́lá. Kọ́lá kò sọ wá síre. No condition is permanent. Ohun tí oníkàbí rẹ́fẹ̀ẹ́. Ipò tó bá bára rẹ̀ ṣàdúpẹ́. Ayé ọpẹ́ adéyọ sílẹ̀. Some people have food they can't eat. Some have clothes but they can't wear it. Kí ló dé tó lè
Irú wàhálà wo lélẹ̀? Ayọ̀ tí tó délé and this is past 11. Ibo ló lè wà báyìí Ọlọ́run? Mo dẹ̀ ń pe fóònù ẹ̀ títí títí fóònù ẹ̀ ò lọ.
Èmi máa dúpẹ́ tèmi wáyé. He give me eye for me to see. Wáyé. He give me leg for me to walk. Wáyé. He give me everything I need. Ṣé ni màá dúpẹ́ tèmi? Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti ṣákọlọ, ọ̀pọ̀ ló ń tọrọ bàrà kiri. Yeah. Kí ló dé tó lè dúpẹ́ o?
Mommy, Mommy, why are you not in bed?
Ó ní program kan tí mo fẹ́ wò, ó máa bẹ̀rẹ̀ ní 11:30, so that's why I'm still awake.
Mommy, but the TV is not on.
I'll switch it on. I'll switch it on.
Mommy, are you sure?
Yes, darling.
Okay, where is Dad?
Daddy, okay, kí daddy tó jáde láàárọ̀ yìí, ó sọ mi pé ó láwọn meetings kan tó ń fẹ́ attend and ó sọ pé òun máa pẹ́ kó tó délé, pé òun máa pẹ́ kó tó délé.
Okay, so when is he bye?
No. I just spoke with him now.
Okay.
He's on his way. Yes. Go to bed now. Go and sleep, darling.
All right, good night.
Ayọ̀, ó tún jẹ́ kí n parọ́ fọ́mọ yìí. Irú nonsense wò lélẹ̀ náà? Ó ti ring. Ayọ̀, pick your phone. Ẹ náà kú Jídé. Mi ò tí ì rí ọkọ mi láti àná o.
No, kí ló mí ìgbà kò wálé kò wálé báwo?
Yes, kò wálé.
Ah ah. Ó dẹ̀ ti pago ẹ̀ méjèèjì.
Kò sílẹ̀ tó lọ ẹnu méjèèjì.
Ah ah. Ṣe bá jọ kúrò ń bẹ̀ yẹn lánàá. Oh, okay. Ó possible kó jẹ́ Kọ́lá ló tẹ̀lé. Mo understand, àwọn ọlọ́dẹ pọ̀ ládùúgbò yẹn, wọ́n dẹ̀ máa ń ti gate. So possibility wà kó jẹ́ Kọ́lá ló tẹ̀lé. No, just calm down. Nǹkan tó máa ṣẹlẹ̀ rí. Jẹ́ pé mi pé Kọ́lá. Tí n bá ti pé Kọ́lá, I'll get back to you.
Ó better, ẹ jẹ́ bá mi pe ọkùnrin yẹn, ẹ bá mi pè wọ́n. Bóyá ó wà lọ́dọ̀ wọn, please, I'm worried. Ẹ jọ̀ọ́.
No, there's no cause for alarm.
Máa pè ẹ́, máa pè ẹ́. Jẹ́ kí n pe Kọ́lá.
Ok, èmi gá pè yín padà, ṣe gbọ́.
All right, all right dear.
Children, what are we going to do? The only car tó yẹ kí n lọ fi drop mi ní school, bàbá yóò tí wálé. Kí ni time sìn? You're running late, right?
Yes, Mommy.
Let me walk you to school then.
Sọ̀hún ṣé o bá mi o bẹ́ẹ̀ mi nírú kò báyìí orí mi ní ìdí tèmi.
Ẹni ọ̀rá yí ẹ sórí see your life. Ò ń sọ̀rọ̀ ọkùnrin bíi titi ẹ bó ṣe máa ń mú náà nìyẹn o.
Ṣé mi wá mo tírí kí n ṣubú sí express báyìí?
Ayé ẹ lélẹ̀ ń ta ó fẹ́ báyìí ni.
Sister mi, ṣé ẹ̀yin kò ju ẹni ìjojú ẹni mímọ̀ ni?
Èmi ò mẹ́ni ìwé mi ò kì í mẹ́yàn dáadáa báyìí rí. Odidi baálé ilé kó wá sùn sílẹ̀ báyìí. Tó bá yá ń sìn wọ́n á ní kó lè gbé mọ́tò wọn, ó sùn sílẹ̀ ń sìn, ó sùn lọ. Àbí?
Lè máa gà ọmọ nílé ọlọ́nà báyìí. Ga o.
Ó sùn kalẹ̀, àbó òrí.
Kí lélẹ́yìí? Àṣẹ lóòótọ́ nìkan tí Démiládé sọ fún mi. Kọ́mọkùnrin mọ tí yóò báyìí. Odidi géńdé Ọlọ́run. Ó gẹ̀mí máa yẹ léyìí o. Ẹ má yẹ lẹ́lẹ́ni náà.
Mo máa yà sẹ́yìn mọ̀ wọ́n rí ni.
Kí ló kàn iṣẹ́ mọ́ wọn rí ni?
Ẹ má snap wọn, please.
Ṣé relative yín ni wọ́n ni?
Èmi máa ya eléyìí o.
A ní ẹ má yá, ẹ jọ̀ọ́, please.
Èmi máa snap wọn.
Ẹ má yà, èmi kọ́ máa yà wọ́n. Ẹ má yà òjà bẹ́ẹ̀ ẹ má yà
Ayé kò dá, ẹ má ṣe, ẹ má ṣe. Àmọ́ ọkọ tó rò tó pé.
Daddy.
Ẹjọ́ kí ni mo ṣe fún ẹ tó fi ń bà mí ní jẹ́ báyìí? Kí ló dé? What have I done? Ṣé wọ́n kì í fẹ́yàn ni mo fẹ́ ni? Kásìkò mẹ́ pé ìbànújẹ́ ló máa jẹ́ fún mi. Bá ti gbọ́ nǹkan tí daddy mi sọ.
Ẹ pẹ̀lẹ́ sà.
How are you, my dear?
Fine, sir. Ẹ pẹ̀lẹ́ sà.
Ṣé wàá pa?
Yes, sir.
Daddy, Ayọ̀ tí mo sọ fún yín nìyẹn.
Ok, Ayọ̀.
Yes, sir.
Láti dìde, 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 jókòó, jókòó, jókòó. Ayọ̀ Williams, ṣé wàá pa?
All right, sir.
Ẹ̀ẹ́, o dẹ̀ mí náà.
Right, sir.
Ok. Ọmọ ìlú wo ni?
Ọ̀ṣun State mo ti wá Ilé Ifẹ̀, sir.
Ok, Ifẹ̀. Ifẹ̀ ò dáyé bí ojúmọ́ ti mọ́ wá. Àti Mọdákẹ́kẹ́ kan náà jọ nínà.
Ẹ ó yàtọ̀ díẹ̀, sir.
Iṣẹ́ kí ni wọ́n ń ṣe?
Ẹ contractor ni sir.
Ok, contractor. No, but tọ́jú ọmọ mi o. Jọ jọ ká tiẹ̀ tó máa sọ̀rọ̀, kí ni o fẹ́ kí wọ́n over iná?
Ah, mo okay.
Sọ wo kí ló ń jẹ́ pé wà ókè. Jẹ́ kí n mọ nǹkan tó bá fẹ́, ilé àná èèyàn ti jú ń bẹ̀.
Kí ló fẹ́ mu?
Ẹ fún mi soft drink.
Soft. Okay. Problem. Tọ́pẹ́.
Tọ́pẹ́. Ká daddy ń pẹ́.
Lọ mú soft drink kan wá fún mi.
Ẹ ṣe gan, sir.
Ẹ wo, èèyàn fi àjọmọ́ mi o.
No problem.
Ẹ̀yin ojú mi ni o. Ó tẹ ká tó máa sọ ìwọ fún aláì. A fẹ́ sọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin.
Okay, daddy.
Èèyàn tó bá fẹ́ fi ọmọ mi, ó máa fẹ́ mi mọ́ mi. Because mi kì í fọmọ mi ṣeré. Ẹ̀yin lójú mi tẹ̀yìn. Gbọ̀gbọ́. Nígbà náà ló dẹ̀ra ọ̀ nígbà tí tijú tó ti yẹ bẹ́ẹ̀ ẹ̀ mú nǹkan mú nǹkan mú nǹkan.
Ẹ ṣé, sir.
Ọmọkùnrin tó bọ Martina tí ò ṣe pélé ó ń dọ́gbọ́n wájú mi ni. Ilé màmá mutí, a máa mú bíà, ọ̀hún irọ́ ni, kó má tàn mí jẹ rárá. Èyí tó bo Martina tí ò rí. Ẹ ayọ̀lẹ̀ gbẹlẹ̀ gbẹlẹ̀ ṣòro àwa táwọn tó ń wò yìí, ìgboro làwa náà. Mo gan kádà rí, kódà mo ta ẹran rí. Tó bá ń gbọ́ sákéye mọ́já lólodò àtijọ́ tẹ̀rọ rí. Wọ́n Tún àwọn tó ń wò yìí àtúwà ta ẹ̀sìn rí. Bẹ́ẹ̀ ni ìgboro làwa náà, ìwọ tó bu malt bí ẹni bu bí àti òru yìí. Ah, no, no, ó jẹ yẹ wa àjọjá sí. Kí ló mú? Jẹ́ ọmọ tó mu.
Tí bá rí ẹni kò bí ẹ sá.
Kó bí ẹ. Mi ò máa ń fẹ́ kéèyàn máa ṣe báyìí kó nà tán kájọ kájọ ṣe fàájì. Tọ́pẹ́. Kò sí nǹkan tó fẹ́ nu ilé ètò rí. Kò fòrò, kò fẹ́ wọ́ fún mi ní bíà méjì. Kò fòróró, kò fẹ́ bíà, gbogbo ẹ̀ la wà nínú ilé. Ṣàtọ́jú ọmọ mi. Ó ti gẹ̀tẹ̀, tọ́jú ọmọ mi.
Ah, no problem.
Mi ò ń fọmọ mi Báyọ̀ ṣeré o. Ṣùgbọ́n má dẹ̀ tán jẹ. Anything tẹ bá need ẹ béèrè. Èmi náà kọ́ Ọlọ́run bá mi. So bí mo ṣe wà yìí, tó bá wò tá ń bẹ̀ wá rọ́kadà ń bẹ̀, mo ti gun ọ̀kadà rí. No, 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 no. Mo gun ọ̀kadà rí kọ́lọ́run tó sọ fún mi. Ó dà díẹ̀ sọ fún ẹ, mo tẹ̀rọ rí. Mo wà ta ìsín rí. Ọtí bẹ́ẹ̀ tọ́lọ́run bá sọ pé òun dé, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Àdé a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà.
Ẹ jọ glass glass kan.
Ẹgbẹ́ no, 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 no. Ṣàgbélé bá wọn kọ̀ mí wà.
All right, sir.
Àgbélé. Ẹ.
Ayọ̀,
Yes.
why tó ṣe mọtí lọ́dọ̀ daddy?
Ah, irú question wo ló ń bi mí yẹn?
What you mean pé question mo ń bi ẹ́?
Ah, mo lọ sọ́dọ̀ àná mi.
Yes.
Mo dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ ní kí ni màá mu, mo ní soft. Wọ́n dẹ̀ fún mi ní malt. Later wọ́n dẹ̀ rí pé pé malt kan ní mo mu pé kinní kan. Wọ́n dẹ̀ fún mi ní cold beer, mo dẹ̀ mú díẹ̀, mo dẹ̀ I did four bottles.
Four bottles.
Àṣọpọ̀ ni.
What is wrong with you? What are you talking about? Ah, first time tó máa lọ kí àná ẹ, wọ́n offer ẹ lọ́tí, ó dẹ̀ mú. Ṣé o mọ̀ pé wọ́n test ẹ ni?
Ah, kí ló bá níbẹ̀?
Ah, see, o tẹ̀ dúró lórí one bottle or half a bottle. O mu four tán, four. Ó dẹ̀ dúró, ó dẹ̀ rí dáadáa, ó wá sọ pé o kì í mọtí. What are you talking about? Why must you drink? Anyway, daddy ti yarí sí i, wọ́n sọ pé ọ̀mùtí lèmi gbé wálé pé mi ò lè fẹ́ mọ́.
Láti sọ bẹ́ẹ̀.
Oh yes, he said so.
Wọ́n dẹ̀ ṣe bí ẹni pé kò sí nǹkan kan jọ yẹn. Ìfá inú wọn dùn pé mo mú nǹkan tó fún mi.
Wọ́n tẹ̀sẹ̀ ó dẹ̀ four.
God. Ah. So what are we going to do now? Ṣé kíkú lọ bá wọn kí n bẹ̀ wọ́n kí n explain fún wọn pé mi ṣáà mú tí fi ṣubú kiri.
Pé kí ni? Pé kí ni? Torí pé òfòrí gbálẹ̀ yẹn ló jẹ́ kán sọ pé mi ò lè fẹ́ because wọ́n ti rí pé ọ̀mùtí gangan ni ẹ́. Pé kì í mọtí, ó dẹ̀ mú four bottles. Why you talking like this? Expansion ló fẹ́ lọ fún wọn náà. Pé kì í mọtí o, ó dẹ̀ mọtí mẹ́rin, ó dẹ̀ rìn dáadáa, ó ṣubú lulẹ̀. What are you talking about?
Bọ́n wọn ò gbé sójú. Oh God. Ah.
What nonsense is this, Ayo? For the first time.
I'm very sorry. I'm sorry. I'm sorry. Okay. I know that love is servant.
Okay, èmi á try or ká pé ọ̀rẹ́ wọn kan, or ká lọ rí wọn, ká lọ bẹ̀ wọ́n, bí àwọn lè bá daddy sọ̀rọ̀.
Bí a ká wẹ́ nìkan tó tẹ̀ close mọ́ wọn, kó lọ bá a bẹ̀ wọ́n.
Ká lọ ṣàlàyé pé ọkọ tèmi fẹ́ fẹ́ ọ̀mùtí ni o, pé kànjọ kán bá mi bá daddy mi o, kó gbà kí n fẹ́ ọ̀mùtí.
Má máa sọ.
Can you imagine?
Ó ṣàrí pé omi ló wà lọ́mọ tí mo mú un sẹ́yìn.
Oh yes, because you're pretending. I'm pretending now. Ibi tó yẹ kó ti mọ mi ò mọ mi, ó dé ta ọjọ́ kó o mọ mi.
Okay, Ronke, ọmọ tó ṣẹlẹ̀, ọmọ tó. Ah, ṣé bí àná mi rí wọn bí?
What nonsense. Oh, stop, stop saying it. Fi lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ wò. Fi lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ wò. Ọ̀mùtí gan tó bá délé àná tó wá sọ kí ló fẹ́ máa sọ kó omi.
I'm sorry.
So
I need that. Ronke ṣòṣì bínú náà.
mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Má fọwọ́ kàn mí, just don't touch me please.
Má bínú náà.
Má fọwọ́ kàn mí. Ah, ó disgrace mi ni now.
I need that wá pé I need that mọ̀ lórí fún wa lọ bá wọn right away.
Oh good.
Àyànjú ẹ̀.
Don't go there, don't go there. A máa lọ síbẹ̀ yẹn now. Okay? But nǹkan tí ò yé mi ni wípé we were there together. No, a jọ jáde lánàá ni. And kò mú nǹkan kan lọ títí, àbí ṣé ó gbà bòmí lọ ni? Kò gbà bòmí, àbí? I don't understand.
Ah, uncle, you can just imagine. Ní àárọ̀ ẹ̀ mò ń dúró de kó gbé mọ́tò wá kí n lọ drop ọmọ school. But tó pé kò tètè dé, mo láti lọ mú ọmọ wọ taxi padà ṣe ń lọ. We saw him on the street. Tí gbogbo èèyàn ti ṣubú. Àwọn ọmọdé rí. Ṣé o rò pé Fọlákẹ́ àti ọmọ mi ọkùnrin ṣé o pọ́n young ni? Ṣé o pọ́n ọmọ kan tó ṣẹlẹ̀ ni? Ẹ̀kọ́ òun ló ń kọ́ wọn náà. What is all this? Why you embarrassing me? Why you disgracing me everywhere? Must you drink? Must you drink?
Má bínú jọ̀ọ́ tó lọ́hùn, má bá sọ̀rọ̀, okay? Má bá sọ̀rọ̀.
Ẹ ó better kẹ́ bá sọ̀rọ̀. Kẹ́ bá sọ̀rọ̀ kó lè gbọ́ ni. If not, nǹkan tí màá ṣe, he will not like it.
I'll talk to him, okay?
You better do.
But ọ̀rẹ́ pọ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé Wà ní lánàá yẹn? Ṣé ó tún gbàgbọ́ mi ni? Did you go somewhere else?
Mo dọ́dọ̀ gàǹsìn láti lè sọ fún ọ pé ẹni tí wọ́n fẹ́ gbéṣẹ́ yẹn fún ti dé o. Wọ́n wá ní kí wọ́n bá yín pẹ̀lú náà ti mú yàn wá. Mo á wò pé bọ́n sọ báyìí, mo kàn wò pé ẹni tàjọ sọ yẹn ló máa jẹ́ o.
Ó ti wà ráhùn.
Òun ni ẹ̀bí akíní kan máa bọ̀ lókè.
Mo sọ fún ẹ, ṣé mo sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní ẹnìkan wà tí mo fẹ́ fún iṣẹ́ yìí. Ẹni ẹ̀dẹ̀ tí ó ti ṣetán láti gbaṣẹ́ yẹn, mo ti tẹnumọ́ tẹnumọ́ tẹnumọ́, ìwọ ló dá mi lóhùn náà.
Sà, ẹni tí para jù báyìí. Ìdè náà kí n jọ sọ sà.
Sórí àdúrà kan tó máa gbà ní pé irú nǹkan báyìí kó má stop lórí iṣẹ́ wọn, kí iṣẹ́ mi tún wá kẹni tí wọ́n ń sọ yẹn tó wá látọ̀dọ̀ tiẹ̀ kó lè ṣe. Ṣùgbọ́n tá à ń sọ ọ̀dọ̀ tèmi ló ti wá, èmi ló dẹ̀ lè fi iṣẹ́ yìí lẹ̀, ó dẹ̀ jẹ́ tí mo lè fògùn ẹ̀ gbárí.
Ẹ bọ̀ tí kí wá sọ fún báyìí.
Ní tó bá wù ẹ́ sọ fún kórè ẹ̀ ò pé ilé tó máa ń tẹnumọ́rọ̀ báyìí náà òun nìyẹn. A ní kò rọra máa tẹnumọ́rọ̀, títẹnumọ́rọ̀ tó máa ń tẹnumọ́rọ̀ jù ló jẹ́ kórè ẹ̀ máa pa lọ. Sórí àárín orí nìyẹn bíi títí bòdó yẹn, Ọlọ́run ló mọ̀gbà tó máa tó ta ilé ẹ́. It's okay, máa wá tí máa ṣe sí i, ṣùgbọ́n.
Kí ni kò máa lọ?
Ó tún máa continue, a ní kò dey work this time around. Jọ sọ fún kórè ẹ̀dá tó bá lọ́wọ́. Aláwa máa ṣiṣẹ́ mi náà. Ẹ wò, àná mi, ṣe ti rí báyìí.
Ṣé bí ló ṣe pọ̀ ní contract mi?
Ìkan nínú àwọn tó ń wà lórí ọ̀rọ̀ iṣẹ́ yìí nìyẹn, wọ́n lọ bí mẹ́rin márùn-ún mẹ́ta ń fà ó. Iṣẹ́ ló ra já mọ́ yín lọ́wọ́ yìí.
Thank you very much. Mo really appreciate it. Inú mi dùn gidi gan.
Ẹ wá jọ mo bẹ̀ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó jù sí i. Ẹ má jẹ́ kán di Àfọlábí iṣẹ́ tó wá gbéṣẹ́ fún náà rèé. Mo jẹ́ mọ̀ pé iṣẹ́ tẹ̀ lè ṣe.
Kò sí problem, má ṣe dáadáa. Ó dà ju bó ṣe rò lọ.
Ọlọ́run àbá ṣe eléyìí, Ọlọ́run ní fi eléyìí ṣe òpin. Ẹ tún ṣèmí rẹpẹtẹ.
Àbí o.
Tó ṣẹlẹ̀ ń sìn pé tó bá di Monday, everything máa ready. So ẹ wá tọwọ́ bọ̀ àwọn papers tó yẹ kí ẹ tọwọ́ bọ̀. Then a lè ṣètò bí percentage owó yẹn ṣe máa dọ́wọ́ yín tẹ́ máa fi bẹ̀rẹ̀ iṣẹ́.
Inú mi dùn gidi gan. Wọ́n ní tá a bá daṣọ fọ́lẹ̀ a máa padà. Mo appreciate pé mo ti gba contract. Mo rò pé bóyá wọ́n á máa lo gbogbo influence ẹ lórí ọ̀gá kí n lè gba gbogbo full payment because mo ti promise ìyá ẹ̀ ní káà kékeré kan.
Okay, anyway, ẹ jẹ́ n sòótọ́ tó wà mẹ́fún. Ṣe rí gbogbo owó iṣẹ́ yẹn, ọ̀gá ti máa kó sàkáùntì. Èmi ni mo máa lo discretion mi pé kí n má kó gbogbo ẹ̀ lẹ̀. Ẹ ṣáà jẹ́ kó di Monday, àwa bá ṣe máa ṣe gbọ́.
Oh, ah, thank you very much. Inú mi dùn gidi gan. Kódà máa dúpẹ́. Èmi náà dẹ̀ mo rí Alisa yọ ti inú ẹran yẹn náà.
Ẹ má wọrí, ẹ ṣáà máa bá mi tọ́jú ẹni tó wà lọ́dọ̀ yín.
No problem.
Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Ah, jẹ́ mu bí mo ṣe wà yìí mo ti yó. Kódà mo lè má jẹun títí Monday.
Ẹ dẹ̀ mú nǹkan kan.
Oh, ní òbí mi kọ́kọ́.
Ẹ irọ́ ni.
Òótọ́.
Nǹkan tó ṣe ní tẹ̀fí mu kankan, nǹkan ńlá ni o. Nǹkan ayọ̀ ni, nǹkan ayọ̀ ni.
Ah.
Inú ìdùn gidi gan.
Kí ló ṣe?
Àfọlábí surprise. Ah, sweetheart, ṣùgbọ́n pàwọn méjì náà shortlist fún kinní yẹn pé at least àwọn méjì ọmọ àmọ́ ẹnìkan bẹ́ẹ̀ àmì ti ń jà. Torí ẹnì kejì yẹn ó ní experience jù mí lọ ní iṣẹ́ yìí. Fọlábí ṣe bẹ̀bẹ̀. Èmi ló gbéṣẹ́ yẹn fún un.
Congratulations! Come on, say congratulations to Daddy. Congrats, Daddy. Say congratulations to Daddy.
Inú mi dùn, àyà mi ti kọ́kọ́ wà lókè gbà tí Fọlábí wọlé tó wà tọ̀gá ń pò tó ń sọ̀rọ̀ tó máa jáde padà sí mi báyìí. God, ó jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ ribiribi lòún ṣe lọ́dọ̀ ọ̀gá nǹkan tó gbé fún mi.
Wow! Fọlábí máa ń jọ mí lójú gbogbo ìgbà ni.
Ah, ó jẹ́ kí n mọ̀ pàánà gidi lòun o. Nǹkan tó wá tó ṣe tó yà mí lẹ́nu jù láyé ni pé ó ní kí n wá gba check Monday. Gbogbo owó yẹn wọn ò fún mi ní half payment rárá, full payment ni, 100%.
Wow.
Yes. Mo wá ro kíní kan náà bó ṣe ń bọ̀ sọ pé ah, Fọlábí deserve gift.
Oh yes.
But before Fọlábí, ẹnìkan náà ṣáà mọ̀ ká tó mọ Fọlábí. So tí bá ti wá gba check ẹ̀ Monday, màá ti wo gbogbo iye tí mo fẹ́ ná. So tó bá máa fi di Friday, màá kàn pè ẹnu ó di car lot.
Darling.
Má mú tó wọ́n jù o.
Ó fẹ́ ra mọ́tò fún mi.
Ó fẹ́ bẹ̀rẹ̀ ká kékeré kan náà.
Ó fẹ́ ra mọ́tò fún mi.
Àbí.
Darling, ìwọlé yẹ kó máa pè ní àfẹnìyàn mímọ̀ ṣọ̀rọ̀.
Daddy, what about us?
Come on, whatever you want. Mo gbọ́dọ̀ rà fún yín náà. Yes, yes. Torí kan dùnú ìkan ayọ̀ ni. Han mi wàá mọ̀ wàá fi style bá bèbè lọ Fọlábí. Nǹkan tó bá need. Pé mo ti máa fún lóko ní gbà mo mọ oríyàn tó jẹ́.
Ah, Fọlábí, kí ló like you know? He likes designers. He like perfumes. Anything to ṣáà tó dá lórí Fọlábí like. He likes perfumes.
Màá kó jọ fún dozen by dozen. No try gan gan. Monday bye.
Tiẹ̀ pé sí, má bẹ̀rẹ̀ away.
Oh, yes.
Let me call him. Let me call Fọlábí o.
So how are you?
Àfọ̀gàràtọ̀, mo rọ́wọ́ ẹ̀ àbúrò mi. Ah, yes, thank you so much, darling. Ó ṣe gan-an ni.
Mo kàn ní kí n sáré kọ́pì ẹ̀ sórí síìtì fún ẹni.
Okay, that's fine. Ó bọ̀ èwo ló tún jí mu láàárọ̀ kùtù yìí?
Ah, mo ṣe detect eléyìí ni.
Ó lè.
Tó bá ń gbọ́ dòrò wẹ́bò, èèyàn dòrò wẹ́bò, ẹrù ńlá ni.
O tiẹ̀ mọ̀ kó ti dàgbà.
Kò tí ì yẹ ọ̀rẹ́. Sórí tó bá ti mú gbogbo system ẹ, ó máa lọ, especially tó bá jórí ọwọ́ alẹ́. Ó tó bá máa jí wàá lọ toilet wọ́ọ́rọ́wọ́, wàá wà òkè aṣọ ọmọkùnrin. Tó bá tó wá mú láàárọ̀, sórí ọ̀rọ̀ pé ẹnu mi ò sí sóúnjẹ kò sí ń bẹ̀, ọ̀pá ìyẹn àná tọ̀ ìwọ gan wàá wà òkè. Tó bá ń gbọ́ well blended dòrò ni Ọlọ́run.
Ìyẹn ilé.
Ògidì.
Ìyẹn ilé. Eléyìí.
Máa gbàgbàgbà ò dẹ̀ da sáré dà bẹ́ẹ̀. Dúró.
Ó bẹ̀lẹ̀. Well blended. God. Ó dà pé ó ní mílìkì nù pàpà. Á jẹ́ pé bó ṣe ròyìn kínní gangan ló ṣe máa jẹ́. Dòrò wẹ́bò. Oh, no wàhálà. Ṣùgbọ́n jẹ́ lọ gbowó náà tí bá ti wá dé, mo ní park tó pọ̀, ilé mi ló máa wà.
Ó sì pọ̀ lókè o.
Kò dání, o mọ̀ pé owó mo fẹ́ lọ gbà.
Lóò jẹ́ ń bẹ́ẹ̀ kó sí mọ́tò o.
Bọ̀jẹ́ ń dé, dòrò wẹ́bò àbí.
Ah, má pẹ́ o, má pẹ́ o, ẹrù ayé ni o. Ah.
Nǹkan tí Jídé fún mi láàárọ̀ yìí ò dáa rárá. Ah God, ó kàn ń bẹnu mi jẹ́ ni ṣá. Ah, kí ni time sọ náà? Okay, wọ́n ní kí n débẹ̀ ní 9. This is just 10 after 8. Wọ́n ṣe níbi 50 minutes kan ló wàhálà tí ẹ̀ kọ́kọ́ wá bì kan máa ṣáàgó méjì sára kí n fi wọ̀ kán. Àdìsí bá débẹ̀ náà, ó mo kú fẹ́ lọ gbà. Ibi tí bọ́ sí gbangba jù. Mo láìkì bí ìyàyà bọ́ sókè mẹ́tọ̀. Àbúrò.
Ah, wá.
Báwo ni sọ?
Ẹ rárá, mo wà pọ̀ sà.
Ó ṣe ní ṣíṣọ̀.
Bẹ́ẹ̀ sà.
Wo má bínú jàre. Mo ní cold beer akíkọ̀ sáré rush kò yẹ kí n da nǹkan sáyà kí tó lọ síbi tí mo lọ.
Ah, kọ́ ló ṣẹlẹ̀ nípa àwọn tí wọ́n tutù o, gbogbo títà lò lánàá, gbogbo ẹ̀ ti tán. So mo ṣe kó àwọn èmi sínú fíríjì, wọn ò dẹ̀ tutù.
Ó kò tutù dáadáa àbí? But ó warm.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ó warm díẹ̀. Kò sí wàhálà, kò fẹ́ fi ríran náà ní kí n fi wọ̀ kán. Just one bottle. Èmi náà pẹ́. Màmá fẹ́ ṣe èmi náà pẹ́.
God bless you. Màmá ẹ̀ kó pẹ́ jọ. Mo ní 10 minutes, all right? Down. Ó dàbọ̀. Máa rọ̀ máa rọ̀ láti ní ṣe yìí. Má bínú pé mo disturb ẹ o.
Àtọ́ sà.
Ibi táwa bá wọ̀, ó máa tà sílẹ̀ ni o.
All right, sir.
So ẹ máa gbélé eléyìí, ìyẹn àti eléyìí náà tó jẹ́ mẹ́rin. Ẹ máa kó gbogbo, ẹ máa lọ deliver fún àwọn people. Ṣé nǹkan tí mo sọ sí yé?
Eléyìí, eléyìí àti eléyìí àti gbogbo ẹ̀ jẹ́ mẹ́rin.
So mi ì fẹ́ ní mistake.
Ẹ ṣe bí ibà kó lọ lánàá náà rẹ̀ a máa kó lọ.
Ọ̀dà wọn ti jẹ́ ta ni. Tàná ti lọ, tèmi ló kù. Ọ̀dọ̀ AY lẹ máa kó lọ. Ṣèbí wọ́n mọ àwọn AY náà?
Mo máa ń wà, mo máa ń wà.
Ọ̀dọ̀ àwọn ìwà ìrà máa kó eléyìí lọ. Ẹ làárọ̀ rọ kí ẹ ṣàlàyé náà ní kó má yẹ pé èèyàn máa la misplace ọjà síbi kò yẹ kéèyàn kó lọ. Ṣé bọ́n ilé kò jẹ́ yín lówó bá ń kó lọ yìí, wọ́n jẹ́ yín lówó. Àgbà balance bọ̀.
Bí ìtànà, ṣèbí wọ́n ló ń bá wa gbowó tẹ́lẹ̀. Ẹ kó nǹkan tí mo ní kẹ́kọ̀ọ́ kẹ́ ẹ ti lọ deliver ìjà rẹ̀.
Tá a bá fẹ́ kúṣẹ́ jáde ló máa ń pariwo pé ò mọ̀bẹ̀, ò mọ̀bẹ̀, ò mọ̀bẹ̀. Tẹ́ pé ṣé ló fẹ́ lọ mọ̀ ní sọ pé ò mọ̀bẹ̀. Ẹ bó ṣe ràn jù.
Wàá kọ́ Sunday kó gbé àwọn tó dé kọ́ kọ́ lọ́kọ̀ tí
Ẹdítọ̀, ẹdítọ̀, ògbóṣòkà kó máa ṣe.
Báwo? Yẹ kú ṣe. Ẹ jọ̀ọ́, ṣé ẹnìkan kò béèrè mi?
Ah, rárá sir, níbo kò bẹ̀rẹ̀ yín? Èmi ò tí ì rẹ́ anybody láàárọ̀. Ṣé kò sí problem, sir?
You see, mo expect èèyàn ni.
Mo ń sọ̀rọ̀ nípa contractor tó fẹ́ wá gba contract yìí lónìí.
Ẹ ṣé gan sir. Because in actual sense, wọ́n ti kúrò ní base wọn. Okay? So wọ́n ti ń bọ̀ níbí báyìí. So ìgbà tó ń dójú ọ̀nà, ó dà pé ọkọ̀ tó ń gbé bọ̀ ó ní fault. Wọ́n ti wá pè fún cab mi kó máa gbé wọn bọ̀. So cab tó ń gbé wọn bọ̀ yẹn láti bẹ̀rẹ̀ síbi ní nǹkan kan ti ṣẹlẹ̀ because mò ń pè wọ́n mi wọ́n bá sọ̀rọ̀, but mo nǹkan máa dé bí wà láìpẹ́.
Mr. Fọlábí, gbogbo atótónu tẹ̀sẹ̀ báyìí sí ẹ jọ, kí ni business tèmi mẹ́? Ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ni pé torí pé ẹ̀yin ni ẹ recommend ẹni yẹn tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ẹ jẹ́yàn dáadáa, ẹ̀ kì í ṣe báyìí báyìí tí mo yọ ṣẹ̀ṣẹ̀ ni pé ẹ recommend mo dẹ̀ ní kí a fún oníṣẹ́. Anyway, ṣe fẹ́ gbọ́, ṣe fẹ́ gbọ́, mi ò lè fẹ́ràn yín ju ara mi lọ. Mi ò ní ju 10 minutes lọ. 10 minutes ẹ pè, tí ẹ bá ti rí pé lẹ́yìn 10 minutes tí ẹ bá ti rí ẹ pé the other contractor yẹn kó wá gbà. 10 minutes péré, mi ì ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ ti gbọ́. 10 minutes.
Sir, ṣé mọ́tò wọn takú sọ́nà?
Wò ó fún mi lẹ̀ ọmọbìnrin. Ah, so o ṣàgbọ̀ nǹkan tí mo sọ náà.
Cause mo ń béèrè ní bóyá ká rán mechanic lọ síbẹ̀ kó lọ bá wọn repair mọ́tò wọn so wọ́n á lè tètè dé. Ẹ̀hẹ́n, ẹ̀yin ọmọ ìjà, ẹ wá kó gbogbo chain.
Ah, kí ló ṣẹlẹ̀ gan? Ah, kí ni gbogbo yẹn náà? Ó rí pé mo wà lórí call náà.
Ẹ má bínú, ẹ ti bínú.
Ah, fóònù ló ń ring ló ń ring náà, òun náà pick ẹ̀, ó dẹ̀ gẹ́ ẹ̀ concentrate. Gbájágan jẹ́ ni.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára lọ́ba tí mo mí sìn. Ah. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan wà. Alágbára mo morúkọ rẹ̀ o. O. Ah. Mo wí lẹ́yìn Jésù kò sẹ́nìkan wà.
All right.
Bàbá.
Give me another tumbler.
All right, sir.
Ọlọ́run mú kan o, wàhálà kí mo láwùn o. Gé kí n gé lọ́wọ́ lẹ̀ yọ.
Bàbá Sálè. Bàbá àgbàlagbà. Bàbá àgbàlagbà. Bàbá Sálè. Bàbá ṣe ń gan.
Má kì mí rárá. Ah, dúpẹ́ tiẹ̀ kò yé. Ẹ wá dúpẹ́ tiẹ̀ ni.
Bàbá kò ní sí o.
Tó bá ti mú yẹn tán, wàá ló mú mi.
Ah, Sálè ọ̀gá. Ah, Sálè ọ̀gá mi. Bàbá ṣe ń gan.
Ọ̀rẹ́. No wasting. Ah. Ah. Ayé kan jù bá.
Kí ló ṣẹlẹ̀? Àìwọ́n ló ti ń bọ̀.
Tí mo ti bọ̀ owó lọ bí lẹ́kùn yẹn mo wá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Lẹ́kùn.
Ojú mi lọ yìnbọn check fún yàn kan níbi ìmọ̀ pé pẹ́pẹ́ ìgboro ti ní sáré.
O ti láìpẹ́ owó jù.
Fóònù rẹ̀ ni mo láì.
Sórí ẹni tèmi mú wá yẹn, ó padà bọ́ sí. Ẹni tá a fò mú wá, àfò mú wọn lọ wá agbára lé. Sọ ẹni tó mú wá lọ gbéṣẹ́ fún wa.
Aláyé. Ọmọ ìgboro ni mí nà, kí ló dé tó wá ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹni tí àfọ òun wa túbọ̀ sọ yẹn, èmi ò tiẹ̀ fojú mi kàn rárá rárá bí ó èlé. Àlàyé ẹni tó kún jẹ́kì wá ẹni tí mo kó ọ̀nà báyìí kan ló gbà mọ́ orí nà. Mo lè bí ní ìpínlẹ̀ àpò ẹ̀ ó gbọ́dọ̀ ti má máa gbé àpò rárá, má máa gbé lẹ́kùn yẹn wá fún mi.
Ní tó ń sọ fún mi ni pé ẹ tà kó mú wa kó rí bíbà. Ọwọ́ ẹlòmíì ló ti rí check.
Àlàyé mi ẹ tó sọ yìí, àwọn máa lo sóògùn kí ló ṣẹ́ tó ka ọmọ rí.
Olórí burúkú bàbá kò ike ẹ̀ tó ń jíù pẹ̀lú láàfo máa yẹ̀yẹ́ wọn. In fact, máa jíù pẹ̀lú wọn wà á délé bọ́ ọ̀nà.
Àlàyé gbogbo ẹgbẹ́ sọ yẹn kò kún èmi, èwo ni wàá délé gbọ́? Kí ló kàn pé àlàyé tó bá kò fẹ́ mi lówó jàre, èwo ni scope scope scope, má máa lo scope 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 fún mi jàre. Mo mọ̀ ẹ́ fún
Má múnú bí mi, má forí kọ́rọ̀ tó wà lẹ̀ o, àkí ló fẹ́ fà yẹn? Tó bá tún fà mí bó ṣe fà mí yẹn, mo fi Ọlọ́run bá búra, máa kó gbàdúgbò ẹ̀. Àkí ló fẹ́ fà? Ó dá tí bá tiẹ̀ wá mú yàn wá tí mo ní mi ò fún ẹ kankan, kí ló fẹ́ ṣe náà? Mo sọ fún ẹ pé tí mo mú wá ọ̀gùn níṣẹ́ ẹ dá fóun mú wá ní ó dẹ̀ ń bá mi ṣe wèrè, kí ló fẹ́ fà náà?
Ó máa fi kanra
Má yẹ kí ìkọlá tó ṣẹlẹ̀ mọ́ ẹ o.
Wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ gbogbo ayé máa gbọ́, kódà kó yẹ máa ń yá àbí tó ṣe pé wọ́n ti. Ó máa ní.
Kí lẹ padà wá ṣe bíbá? Sẹ́jọ́ àbí ẹ̀yà mo jẹrẹ kí n má bínú báwo? Kí má bínú ṣe kí ni?
Àfọjọ́ má bínú. Mọ́tò yẹn ló yà wọlé. Mú ẹ̀ bọ̀ báyìí, bátìrì ẹ̀ pé wọ́n ìjà tí máa rí bátìrì ó ti run down. Mo ṣe lọ wá bátìrì ṣájà, mo lò àti wá lọ, ó kàn tún paná. In fact, bóyá wáyà bóyá filẹ̀ fún mi.
God, ẹ̀yin ẹ̀gbọ́n ògùn nǹkan tẹ̀ ń sọ lẹ́nu. Ní ọdún ọ̀run ká ní ẹni tí mo lè sọ fún pé orí ẹ̀ ò pé ní nǹkan tí mi ò bá sọ straight nìyẹn. No, mi ò lè sọ sí yín. But by the position bẹ́ẹ̀ ṣe jẹ́ sí mi, mi ò lè sọ rẹ̀ sí yín. Mi ò lè sọ sí yín. Ṣùgbọ́n nǹkan tẹ̀ ṣe ò dáa náà. Báyìí lè ṣe máa débi sí dúró sí bíbá látàárọ̀. Ẹ kàn waste time, ẹ kàn waste everything, ẹ kàn waste gbogbo effort mi.
Má bínú, ọmọ tó ṣẹlẹ̀ tó bá gbá mi létí mo máa accept. All I want now is that check. Check mo ní.
Check kò lè wá gbà.
Kájọ sọ Monday, àárọ̀ Monday, Monday lè ní nà.
Check kò lájọ sọ̀rọ̀ ẹ̀ Monday, àárọ̀ Monday lájọ sọ̀rọ̀ ni àbí àbírọ̀lẹ́ Monday? Àárọ̀, so ṣé àárọ̀ Monday rẹ̀ wá gbọ́wọ́ yín?
Ẹ bó sọ fún mi pé náà àkáǹtì ẹ̀ ló máa sanwó sí iná ọ̀lọ́kàn fi balẹ̀ gbà tí mọ́tò.
Lọ tí ò bá pa aago tẹ́yìn lò ẹ̀ wá gbọ́wọ́ yín náà. This is 4 p.m. This is 4 p.m. God, ẹ má gúnfẹ̀ náà, ẹ má gúnfẹ̀, ẹ má gúnfẹ̀, ọtí lẹ̀ ń tú jáde. Ah, what is this? Kí lè ṣe ṣe láì bí yín náà? Kí lè ṣe ṣe láì bí ẹ wá dúró àwọn tó wà lórí iṣẹ́ yẹn? Anyway, ẹ̀gbọ́n, èmi kọ́ lèmi nílé iṣẹ́ o. Ẹni tó nílé iṣẹ́ ó ti gbéṣẹ́ fẹ́ lómi o.
Àfò, àwàdà ńlá nìyẹn. Gbéṣẹ́ fẹ́ lómi kẹ̀.
Wá tí ó ṣe lè bí.
You are in charge now.
Ẹ ṣe bí ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ la máa fún lówó. Ṣé kò lè control mi pé kí n lọ withdraw owó kí n kó fẹ́ lómi tó máa ṣiṣẹ́ ni? Gbàtà tirẹ̀ títí tí dáàrí ya ti gbéṣẹ́ fẹ́ lómi náà. Ẹ́ Gbẹ̀rù question wo lẹ bí mi yẹn? I swear to God, mo ti gbẹ́jẹ́ fẹ́ lómi. Ẹ tó pípa ẹ wá sọ mí di èkúté, mo wá ń sá káàkiri iléeṣẹ́ ọ̀gá dológbò, mo wá ń sá káàkiri torí pé mo ṣá mo ń jọ́ọ̀ṣì wọn pé kí lè di iléeṣẹ́ yẹn kẹ́ lè dé kẹ́ lè dé. Mo pè títí títí tí mo yóò rí bá sọ̀rọ̀. Ẹ̀wá ijó, ẹ̀wò bẹ́ẹ̀ ṣe dúró, ẹ̀wò bẹ́ẹ̀ ṣe bend, ṣé bẹ́ẹ̀ ṣe rí lélẹ̀, ṣé náà normal day bẹ́ẹ̀ ṣe máa ń dúró lẹ́ ṣe dúró yìí. Ọlọ́run ká ní ẹni tí mo lè lágbàjú nìyí ni máa nà lójú, máa gbá lójú tí ọtí fi máa dá lójú ẹ̀ ni. Àmọ́ pé èèyàn kì èèyàn òun mú tí mi tí wọ́n bá ti fẹ́ ṣe oríire.
So what are we going to do? Kí la fẹ́ ṣe báyìí?
Kò sí kẹlẹ́ fẹ́ gbálẹ̀ mi báyìí, kò sáyè, àwọn tó máa gbà ti wà. Ẹ wọ́n ló mo ṣe bẹ́ẹ̀. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ wò sà, ẹ wò, ẹ wò, ẹ má, kò sí nǹkan tó jọ. Ẹ dìde, ẹ dìde, ẹ jọ. Ẹ wá máa lọ, ẹ kàn bà mí lójú jẹ́, ẹjọ́ kan máa sọ̀rọ̀ sí mi anyhow.
Kí ló fẹ́ jẹ́ kí n sọ fún ìyàwó àtọmọ mi sí? Mo ti promise àwọn ọmọ mi small car.
Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ, sọ pé ẹ mú tí gbàgbọ́ ju oríire yìí ni. Ó simple yẹn, ò yẹn ò ṣe nǹkan tó le. Kẹ́ tó délé, máa ti pè, máa ti sọ fún ẹ dìde. Ai, ẹ wẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe yan tí ló ń rùn jáde lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń lanu. Ẹ dìde ni. Ẹ gbẹ́ dìde. Ẹ wò, ẹ má ṣe ẹ tí ló rùn gbogbo.
Ah ah, Robbie, Robbie, how are you? Ah, high school. Mo rò pé o kì í ṣe wàhálà ní school ṣá. Ṣé kò ṣe pé ṣe ló lọ dé school tó máa scatter school because they were troublesome gan ni o. So about everything. So how was your exam? This last exam that you did, I hope you did well. Thank God. Ah ah, ẹ rọra mà, ẹ káàbọ̀ mà.
Àbúrò kú jókòó. Pẹ̀lẹ́ dẹ̀.
Yes ma.
You are greeting me.
Ẹ kú àsè.
Ah, ó ga.
Ẹ kú iṣẹ́. Ẹ rọra mà, yes ma.
Pẹ̀lẹ́ dẹ̀. Báwọn gbogbo ẹ̀.
Ọlọ́run ṣeun. Ó kàn dùn mí pé oúnjẹ tí mò ń gbóòórùn yìí mi ò ní tọ́wò ń bẹ́ o.
Ó ní ṣe wetin?
Mo ò ní tọ́wò ń bẹ́ àǹtí mi.
Torí tiẹ̀ mo ṣe ń ṣe wàhálà.
Mo máa tó máa lọ. In fact, mo ò ní time rárá.
Ah, no, no.
Mo ò ní time, mo kọ̀ ìtiwá kí n wá rí yìí ni.
Ah, okay. Kò sí wàhálà, tó bá ti ń lọ máa páàkì ẹ̀ fún ẹ.
Ok, tó bá yẹ nǹkan tẹ́ ẹ fẹ́ ní without pleasure, màá gbà. Wọn àǹtí mi kọ́rọ̀ mọ́ dàbí aláwọ̀ ẹ̀tù tó wá yaṣọ ẹ̀tù tó débi ẹ̀ tó yẹ pé oúnjẹ ló ń jẹ o. Ọ̀rọ̀ tá a sọ ń gbà yẹn ni mo bá wá, owó tẹ promise mi gbà yẹn ni mo bá wá. I'm so sure at least gbogbo ẹ̀ àti prem nísìn àti click. Gbogbo nǹkan tá à ń expect.
Àbúrò, ọ̀rọ̀ màrí bá ṣe rò ó.
Kí ló ṣẹlẹ̀ àǹtí mi?
Bàbá yìí ló tún gbèsè ẹ̀ dé.
Ah, kí ló ṣe wọ́n?
Ó lọ ọmọ tí yóò ní.
Ah ah
Wọ́n wá gbaṣẹ́ mọ́ lọ́wọ́.
ah ah, àǹtí mi, ó jábọ́ lọ́wọ́ wọn.
Ó bọ́ po.
Ah, wọn ò rí gbà. Hey! Ah, wọ́n lọ mu ọtí. Ṣé wọ́n sùn gbàgbé sílé ni àbí wọn ò mọ̀nà bí tí wọ́n ń lọ mọ́ ni àbí báwo? Ah! Ọ̀rọ̀ kọ ọ̀rọ̀ wọn fàdúrà o. Ah, mi ò bójú lásán lọ̀rọ̀ yìí. Kí wàá ní òun kú wá sọ sí i?
Inú bí Fọlábì.
Ah, tó bá ṣe iná kọ. Ó máa sùn yìí, wọ́n ti try tó o. Ah, kí ló wá sọ ní skinny way out? Ṣé mo sì lè help wọn náà sí ni?
Wọ́n náà ti gbé fẹ́lòmíì.
Ah, hey!
Àbúrò.
Jésù, ẹlòmíì tún ti gbà á. Ah! Lẹ́yìn yẹn ṣe ti bá wọn sọ̀rọ̀ ṣá.
Well, mo pè é. Ó wà disappointed, ó lóun expect kí lọ́hùn ṣe bẹ́ẹ̀. Bọ́ kí la fẹ́ ṣe mí rí báwí náà.
Ah, mo gbọ́dọ̀ lọ bá wọn lọ́fíìsì. Ah, mo gbọ́dọ̀ lọ bá wọn tún sọ. Mo mọ̀ pé inú ló ń bí wọn, tí n bá dọ̀dọ̀ wọn máa tún try, at least kọ́ tiẹ̀ tún try mọ́. Ah ah, àǹtí, ẹ wọ ẹ́ kí n advice yìí, amúdẹ mo feel pé òun ni the best one. Àǹtí, instead tí ọkọ yìí máa fi jáde síta tó máa lọ máa mú oríṣiríṣi, tó máa forí wọnú gọ́tà kiri, tó máa ṣubú lu títì kiri, tó máa disgrace wa kiri. Bí àǹkan tẹ máa ṣe ni wípé kẹ́ ẹ store fridge yìí báyìí, oríṣiríṣi ọtí kẹ́ ẹ kó jọ síbẹ̀. Òróró ni o, bíà ni, ẹ store ẹ síbẹ̀. Yìí tó bá kàn feel like káwọn ọmọ tí káwọn ṣayó ẹ kàn ṣe fridge báyìí, kàn dẹ̀ mú, kàn máa mú. Tó ẹ wò, tó bá máa mú tán mú yó báyìí tó dàbí kan bí wọ́n á bì sílẹ̀, wọ́n á forí ara wọn kó, ara wọn á balẹ̀. Nítorí pé ilé ẹni báyìí la ti ń jẹ èkúté onídodo. Ṣé ti gbọ́ àǹtí?
Orísọ àbúrò mi, orísọ pé kí n kó gbogbo ẹ̀ sínú fíríjì.
Ó má dẹ̀ dùn mí. Ẹ wo, ah, Olúwa mi ní rówó yẹn gbà báyìí. Mo mà ti lọ ná fóònù lẹ̀. Ah, ẹ̀mí ah.
Èmi gan ti lọ ṣe shopping.
Ah.
Ṣe bí.
Are you deaf or something? My God! You hit my expensive car. You hit my expensive car. American spec. Hey, can you please come down and What you have done here, man?
Kí ló ń ṣe boy yìí? Leave this.
Stupid boy! Can you please come down and see what? Oh my God! Hey! You hit my expensive car! American spec! Get down!
What? What boy?
Hey, you call me a boy?
Gbẹ̀jà ló bí ẹ kúrò lọ́nà.
You call my expensive car Jalopy?
Ṣáà ṣe sùúrù, ṣe ti gbọ́, ṣe sùúrù.
Ó pe ọkọ̀ mi ní Jalopy.
Máa reverse, máa hit ẹ̀, máa rún.
Wàá rún.
Yeah.
Máa hit it high, man. I'm gonna show you, man. I'm gonna deal with you.
Calm down, darling. Mr. Makete, you know.
Oh, he had a shoe.
What is that?
Uncle, uncle, kí ló ń ṣe yín náà? Ẹ wá wẹ tí bá mọ́tò wa jẹ́ náà.
Oh, I'm gonna show this guy. No, do you have any shoe in this car? My shoe, man.
Ẹ wá wo náà, ṣé kò tẹ́ ṣe ṣó bójú mu? Ṣé lè bójú mu báyìí? Ṣé lè bójú mu?
Ìyá Biliki, my nothing lélẹ̀ dá.
Changing of name.
Tell this boy, sọ fún boy.
You call my wife Yabiriki instead of Ya Junior. I'm gonna show you. You are mad.
Oh, Baby, take it easy.
You are mad.
Ah, someone Baby, ọmọ pé máyì ti wọ all right now.
I'm gonna show you. Oh.
Ọmọ pé máyì ti wọ all right. You know what? You know what?
No, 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 no.
Máyì ti wọ all right.
I'm gonna deal with you.
My dear, máyì ti wọ all right. Come on, don't leave. Someone should.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára lọ́ba tí mo mí.
Di mọ́tò ló ṣe wà látàárọ̀. Ó tí tó parí mọ́tò yìí. Torí wọ́n ń dúró, wọ́n máa gbé mọ́tò yìí kó ń bà lé ni o.
Ah, máa dín pẹ̀lú máa seriously. Máa dín pẹ̀lú ẹ̀gún ni máa yìnbọn.
Ṣé o ní nǹkan tó fẹ́ bá máa fà? Ìwọ náà wò ó, ṣé a responsible man á jí àwọn mọ́tò á lọ mú ọtí bí ẹni tó ṣépè fún ẹlẹ́ẹ̀kejì tí máa ń mú lélẹ̀. Ṣé o ní nǹkan tó bá kó parí tó bá ṣe ní fìlà ọkọ mi ká jù?
Mo tiẹ̀ ti dúpẹ́. Mo tiẹ̀ ti dúpẹ́.
Jẹ́ kára fi máa sílẹ̀. Tó bá ti ṣe mọ́tò ilé, jẹ́ kára gbé pẹ̀lú àyàtàláfíà ká máa lọ. Eléyìí ò ń ṣe tó máa bá drag.
Ó mọ ohun tó dùn mí ṣá. Mo pray láàárọ̀ kí n tó jáde pé kí n má pàdé lẹ́nìí mi. Ẹ èmi ò mọ̀ pé donkey master ni màá padà wá pàdé. Donkey master ni máa ń mà.
Ṣé o ti rí nǹkan tí mo sọ, my dear? So, a ní nǹkan tá a fẹ́ máa bá máa fà. Tá a bá ń bá máa drag ẹ̀, àjọ máa di the same thing ni. Ṣọ́rọ̀ mi ti yẹ báyẹn, jẹ́ kó ṣe mọ́tò ìtàn, ká gbé mọ́tò wa ká get out.
Ó rí pé lórí burúkú ẹran àdàtún lélẹ̀ bí mọ́tò pa olè àgbè wọ́n ń jèrè irú wọn.
Béwúrẹ́ bá bojú ẹ̀yìn, á fèpè fẹ́lẹ́ pé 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 pàrà.
Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́ understand òwe mi yẹn? Ó ń fi redeem dáhùn òwe padà fún mi. Wàá ṣeré olórí burúkú. Kò sí tí ò jẹ́ kí n dé ń ta àwọn èèyàn rí mi bíi nuisance ni. Èmi náà fẹ́ máa bẹ́ wulẹ̀ máa bàjá. Olórí burúkú ọlọ́tí.
Ẹkùn ẹkùn.
Nǹkan tó jẹ́ fọ́nì ni pé èmi ò expect pé lè ronú wedding. No! Àrà tó ń dá ó burú jù. Our brother ẹ̀gbọ́n tó bá nínú òwò yìí ó overtake wa. Ah! Bó o tún sì lè máa rí i. Ah! Kò sí tọ́lọ́hún ò lè ṣe.
Ẹ̀gbọ́n, ìgbà kan nìyẹn o, gbogbo nǹkan ti change sí mi ì sí fún yẹn mọ́ rárá rárá.
Ó change. Ah! Ìyanu ti ṣẹlẹ̀.
Déjì, ọmọ ìpẹ́ lọ́wọ́ ẹ̀ náà.
Ó ṣe dáadáa ni, ó ń ṣe dáadáa. Ọmọ bíi méjì ni wọn mo relegate kejì ni. Tọmọ ẹni bá dáa yẹ ká wí, ọmọ dáadáa ni.
Mo jẹ́rìí ẹ̀.
Ọ̀rọ̀ tọ́ sí ẹlẹ́nu àbí? Ẹ́ ṣé yẹ kó máa sọ orúkọ bẹ́ẹ̀ mi báyìí? Fẹ́ máa jáṣẹ́ mi, máa wọ̀ máa handle ẹ̀.
Champions League ni ẹ.
Wàá báládì ẹ lárọ́.
I trust her.
Hey guys. Ẹ wọ́n bí torí wedding àbúrò mi ni mo ṣe wálé, and by now ó yẹ ká ti perfect gbogbo arrangement wa. So
Ìwọ, mo wá fẹ́ kó bá mi supervise àwọn caterers yẹn. So bá mi wà in charge so that wọn ò ní fojú serve anybody, everybody máa well taken care of. Then àwọn pàdé mi tó ń bọ̀ láti America, ọmọ bí kò ní wọ́ ọ̀tẹ̀ kọ́ wá party mi kọ́ máa wà òkè, so get so wàá bá mi take care wọn. Then tó bá ti dé, màá fi wọ́n hàn so that wàá lè bá mi fún wọn látẹ̀ńṣọ̀n dáadáa.
Ah, no problem, no problem.
Ẹ̀hẹ́n. So ìwọ ọmọ, èmi àti ọmọ wájọ ilẹ̀ pọ̀ gan.
Àlàyé àjọ máa wà ní, mi ò lè fi ẹ́ sílẹ̀.
Èmi àti ẹjọ́ máa wà, àjọ máa wà pa gan, àjọ máa wà ní. Ẹ̀hẹ́n. Then ti drinks yẹn, mo rò pé KY wà in charge drinks. Kí ló dé?
Gbèsè.
Bí báwo?
Disgrace.
Òun ṣe bẹ́ẹ̀ ni tó bá jẹ́ pé ó mọtí, tó bá fi sídìí ọtí, tó bá mu tó máa ó máa ti sùn, kò ní lè mọtí mọ́.
Ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́ bíi ti AY kọ́. Lẹ́yìn ìgbà tó bá mu gbogbo ọtí yẹn tán, ó tún máa embarrass everybody ni. Sórí tó bá ń rank èèyàn nú ọtí, general ni AY. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ̀yin guys, kí ló dé tẹ̀ ń downgrade ọ̀rẹ́ yín báyìí now?
Wo, kó ya jókòó tí ẹ ní o, jókòó gangan ní o. Wo ọ̀rẹ́, sórí gbogbo ìdí ọtí yẹn fi dá èmi. Èmi á kó àwọn neutral persons wọlé, wọ́n á jókòó sí ìdí ọtí yẹn, kò ń ṣe bí ọ̀rẹ́ wa, mo mọ̀ gidi ní o.
Bọ̀ ṣé wà ìṣó mọtí tó tó yẹn ni?
Yéè! Bíúrì nìyẹn.
Tuwali.
AY bíúrì ó nìyẹn.
Ọmọkùnrin, kí ló ṣẹlẹ̀ náà?
Mo fẹ́ kẹ́ bá mi bọ̀ dáa. Ẹ ṣàánú ọ̀gá tó ti fún mi query báyìí.
Ẹ wọ́n gbé mọ́tò fún yín, kí mọ́tò máa lo 10 minutes lọ́wọ́ yín, ó ṣàmà ní fault kan ní ṣá. Wọ́n tún wá kówó fún ẹ pé òkè lọ repair ọkọ̀ yìí, kò lọ kówó fún mẹkáníìkì kan tó ṣe mọ́tò bó ṣe wù, kí ló wá ń bẹ̀bẹ̀ fún?
Ọ̀gá, ẹjọ́ mi pọ̀ lórí burúkú Kẹ́hìndé mẹkáníìkì tí mo gbéṣẹ́ fún mi, ó jẹ́ gbowó lọ́wọ́ mi.
Ṣé o ń gbọ́ lórí burúkú Kẹ́hìndé? Ìwọ táwọn ogun ṣe lórí burúkú ló gbé mọ́tò fún lórí burúkú Kẹ́hìndé. Ṣọ́rọ̀ ọ̀rọ̀ ló ń sọ yẹn. Tí o bá ṣe gbogbo yá ń ṣe lẹ́ máa ṣe kí nìyẹn lápapín, ṣé ó yẹ kó lọ gbé iṣẹ́ fún mẹkáníìkì tí ò mọṣẹ́? Kí ló wá fẹ́ kí n ṣe?
Mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́ ni mo sábà bá yín náà ni ẹ bá mi bọ́ta sọ̀rọ̀. Ẹ má ṣiṣẹ́ ìbọ́ lọ́wọ́ mi, ẹjọ́ tó lọ́wọ́.
Nígbà tó gbà ń bínú sìn, ṣé mo máa pàṣẹ lórí àṣẹ tí wọ́n ní? Mi lè pàṣẹ lórí àṣẹ ọ̀gá náà. Sórí nǹkan tá a máa ṣe rè, lọ ra farapamọ́ síbì kan náà kí ọkàn wọn fi balẹ̀ díẹ̀. Tọkàn wọn bá ti balẹ̀, màá mọ bí n ṣe máa lọ bá wọn, tí màá tún bá wọn sọ pé kán jọ kán withdraw query yẹn so that kò lè máa báṣẹ́ lọ. But ìwọ náà, sórí ọ̀nà fún ọ̀nà ọ̀run ni o. Ibi tí èèyàn bá ti ń jẹun tó ti ń pa tọ́rọ́ kọ́bọ̀, èèyàn ń fi bẹ̀ ṣeré o. Èèyàn ń fi bẹ̀ ṣeré, òun ló ṣeré mi bíbá yìí o. Ok, máa lọ. Abro. Ọwọ́ ló fresh. Àbúrò mi, kí ló ṣẹlẹ̀?
Àlàáfíà ni.
Owó tó ṣe rí ọwọ́ wọn
Ẹ máa tó. Ẹ tó jàre.
Ẹ má ṣe báyìí fún mi. Ṣé tí mo bá ti dàgbà, tí mo bá dàgbà tó ẹ báyìí, bó ṣe ń gbádùn mo ṣe fẹ́ máa gbádùn.
Ẹ tí n bá dàgbà nǹkan, ta lèmi fẹ́ jẹ? Ẹ máa tàn mí, ọlá ayé ọlá Ọlọ́run ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, báwo ni?
Fámìlì nǹkan?
Ẹ àlàáfíà gbogbo wa wà.
Báwo ni iṣẹ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, à ń ṣe.
Ìyàwó àtàwọn ọmọ yìí ńkọ́?
Wọ́n já màlà sí mi lọ́rùn.
Wọ́n dẹ̀ ń gbélé ọ̀fìn.
Àwọn tiẹ̀ náà ńkọ́?
Ọlọ́run ṣe. Ewu mo wá rí fún nǹkan kan ni. Àwọn bọ́dà mi díẹ̀ mo wá tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ sister mi ni o. Kò tí ẹ wá ń ṣe ọ̀rọ̀ sister mi gangan, ọ̀rọ̀ ọkọ wọn ni mo wá rí fún. Ẹ̀wọ̀n in fact, wọ́n explain everything tó ṣẹlẹ̀ fún mi o. Wọ́n ní wípé ọkọ wọn tún lose contract yẹn lẹ́ẹ̀kan. In fact, oh, mo really feel bad fún àǹtí mi gan o. Wọ́n ní wọ́n dé bí báyìí, níṣe ni wọ́n ń wò bọ̀ nígbà tó ti yó. Ó ga ọ̀ ẹ́.
Àbúrò, ṣé nǹkan mi wà tó lè sọ ká máa sọ?
Òun náà ló jẹ́ kí n wá bí àbí mo ṣe sọ pé wọ́n lose contract yẹn báyìí, inú mi ò dùn rárá, especially fún àǹtí mi, fún sister mi, ó dùn mí gan ni.
Bẹ́ẹ̀ni, torí àti iṣu àti epo méjèèjì ti tán. Bọ́n ṣe wọ́n mọ tí yó wọ́n ń wó bọ̀. Ọtí ló mú wọn yó. Ó dùn mí tí ò ṣe pé mo lè mú fóònù kan record wọn kó wò bọ́n ṣe rí. I am telling you, ò bá mọ̀ pé kò ń ṣe nǹkan kékeré. Kò sí nǹkan tẹ́mi fẹ́ ṣe sí.
Èmi kọ́ ni mo ní ilé iṣẹ́ ẹ̀.
Mo kàn fi pé tábà torí epo jẹṣu, á torí iṣu jẹpo ẹ́. Tí sister mi náà la máa rò ó, torí pé àwọn ló máa suffer jù. Ẹ́ mo kàn fi pé if there is any other opportunity ẹni ọ́fíìsì iṣẹ́ wọn pé ilé wà ní in charge àwọn tó máa award contract, bóyá tó opportunity mi bá tún wá kẹ̀kan kẹ̀kan kẹ̀ fi wọ́n síbẹ̀ sà.
Ẹ tí opportunity bá wà, mo lè recommend. Ọ̀gá mi ló máa sọ pé ẹni báyìí ni kò ṣiṣẹ́, èmi lè máa sọ pé èèyàn báyìí lè ṣiṣẹ́, but for now kò síṣẹ́ kankan. Ẹ kò síṣẹ́. Ibi tí wọ́n fẹ́ bá ọ̀rọ̀ lé ayé wọn jáná ti bá a já yẹn. Ẹ ṣebí fìsáàmì fúnra wọn náà ṣàròkọ tán mú wálé àṣà fún wọn lọ́kọ. Ẹ ìjọ kan náà ló máa ń bẹ̀rẹ̀. Èmi kú ti sọ fún yín, mo ní gbogbo wa ẹ jẹ́ ká pàmò pọ̀ ká bá wọn wá ibi iṣẹ́ síbi tí orí wọn ti máa máa ṣiṣẹ́ tí kádàrà wọn rọ̀ mọ́.
Irú iṣẹ́ wo wá ni?
Ká bá wọn wáṣẹ́ sí bíúrì, of course. Tá a bá ti bá wọn ríṣẹ́ sí bíúrì tó ń ṣiṣẹ́ ní bíúrì, ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ àkúdàáyà tó ń ṣiṣẹ́ ní graveyard ni. Ibi tó máa sùn gbẹ̀yìn náà ló ti ń ṣiṣẹ́ yẹn. As simple as that. Because wọ́n á kàn ra bọ́ síbi tó ti ń pọtí, wọ́n á mu ọtí láàárọ̀, wọ́n á sùn, wọ́n á mọtí lọ́sàn-án, wọ́n á sùn, tó bá tún dalẹ́ wọ́n á sùn, nígbà tó bá dẹ̀yà wọ́n á pè wá pé ká gbòkú wa.
Ah, so kò tiẹ̀ sí kọ̀kọ́ tẹ̀ lè ṣe rárá kẹ̀ tiẹ̀.
Kò sí. Tí wọ́n bá dé age tán dé tán wà yẹn tí ò mọ bó ṣe máa ṣègbésí ayé ẹ̀, kò ń ṣèmi ni wọ́n bá ṣe. Kò wò ó, kò sí nǹkan kan. Tíṣẹ́ bá wà máa jẹ́ kán mọ̀.
Ó dáa ṣá, ló wá ràn yín lọ́wọ́. Dubai tí mo fẹ́ lọ yẹn sà.
Ó fẹ́ mú mi lọ́dún bá.
Ọ̀ owó tẹ promise mi.
Mo ti gbọ́. Ẹ ṣe bí yẹn sì di August.
Ọ̀ mi fẹ́ kẹ́ gbàgbé ni, mo ní kí n tètè rán yín létí náà ni.
Ọmọ tó ṣípá nìwọ, a máa gbé ẹ. Ọmọ tó bá ṣípá náà lèèyàn máa ń gbé. Ọlọ́run á bá wa ṣe é gbọ́.
Ó kàn ń kó fún ara ẹ̀ dànù ni. Sórí mo ìwà yìí, èmi fẹ́ fẹ́ ẹ gangan ni. Wò bí mo ṣe ń cross heart mi. Mi máa fẹ́ ẹ gangan sílé ni. Wọ́n ti mọ̀ mí ní church wa. Mo ti máa pe pásítọ̀ mi pé mo fẹ́ fẹ́ ìyàwó gangan gangan sìn yìí o. Pé ìyàwó ilé mi gangan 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 ṣẹ̀ṣẹ̀ lélẹ́yìí o. Mo mú wọn lọ sórí ọ̀tà nìyẹn. Tó kò sí nǹkan kan bẹ̀.
Bá mi fún ẹni tó wà mẹ́ kan tó mu méjì bí ẹ̀yin náà kan tó mu kó fún wọn. Right? Ẹ ti máa lọ máa tọ́jú ọ náà.
Green ló kù kókó. Èmi mọ bó ṣe ń lọ o, àbí o fẹ́ máa fi mí ka course ni?
Èmi? No, ṣé mo jẹ́ sí Ronaldo àbí mo jẹ́ Messi? No, mo ní láti fi anybody cast scores. Èmi fẹ́ fẹ́ ẹ sílé ni. Tí n bá fẹ́ ẹ, kíjà mi pè mí. Ṣé màá máa tàn ẹ ni? Sórí kò sẹ́ni tí ò ní pass. Lára pass mi ni. Sórí 199 ni ọkọ obìnrin. Ẹyọkan orí ẹ̀ ló máa mú. Èmi ẹyọkan orí ẹ̀ ló ti pàdé yìí. Èmi ló máa fẹ́ o. Ọmọ David Goliath, ọba nínú Bible. Ó ṣe irú ẹ̀rí nàbọ̀, ó sọ̀fẹ́ nígbà tí wọ́n bá sọ̀rọ̀. Wọ́n tún bá mi sọ̀rọ̀ rẹ̀ tó ṣe kí. Mo ń parọ́. Kò sí ìlú ẹ̀bùn yẹn ṣèbí máa fẹ́ sílé yìí.
Wọ́n ní kí n kó fún yín sà.
No, no, mo ti wà okay.
No, wọ́n ní kí n kó fún yín sà.
Ta ni Good Samaritan?
Àwọn nìyẹn sà.
Full shop partner mi, mò ń bọ̀. Good Samaritan. Wow. Good Samaritan. Good. Ah! Ṣé wàá pa? Ewo lẹ́ṣẹ̀.
Ẹ ṣèrántí.
Àtúpàdé.
Bó ṣe máa ń rí nìyẹn.
Oh my God. Ah! Èmi mọ̀ pé ẹ dá báyìí. Oh, ẹ nice gan. Àbẹ́yìn lẹ́kọ̀ọ́ gangan aṣọ ni.
Èmi ò kì í ṣe olórin o. Bọ́lọ̀ ṣe dé mi kí n máa nice ni, èmi kàn nice naturally.
Kó jẹ́ pé njọ́ yẹn tá a bẹ̀rẹ̀ ìjà, kémi wá lọ kí n lọ hàn tí yín tàbí kí n bọ́ sọ́lẹ̀ kí n wá gbá pẹ́rẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní bá yín jà, bá a ṣe máa pàdé rè. Ọlọ́run ló ní kì í ṣe jẹ́jẹ́ njọ́ yẹn sí. Ẹ̀ẹ́ ṣé rí ara tá a sọ ní mi lè fi yín lẹ̀. Mo bẹ́ẹ̀ mi máa bọ̀ mí. Máa bọ̀ mí, máa bọ̀ mí. Ah, good man, good man. Ẹ̀gbọ́n. Ó ń kì í. Ó ń kì í. Inú ẹ máa ń sọ̀rọ̀ jù. Mo mọ̀ pé ya Junior lè fẹ́ sọ. Èmi àti ya Junior ò ti mọ. Ó dalẹ̀. Ya Junior ti dalẹ̀, ó dẹ̀ ti balẹ̀ lọ. Wọ́n mọ̀ ìkọ̀kọ̀. Ẹ bá man. Ìwọ́dà ya Junior. Ṣé mo kéjẹ́ àwọn ló ń tì mí sí yín? Ya Junior ń tì mí sí yín ni.
Mo rí pé bàtà ẹ̀ lẹ́nu.
Ya Junior. Òun ló ní kí n lọ kó bàtà kí n là mọ́ yín lórí. Ká ní kọ́ṣú yẹn ló mú wa orí yìí bá ti níwò. Bí àwa ṣe parí ìjà rẹ̀. Mo gbọ́.
Ẹ tún fẹ́ràn wọn lẹ́jà. Ẹ ti sọ̀kò sórùlé, ẹ máa gbóhùn onílé. Adé, God bless you. God bless you. Ẹ̀yin ẹ ti sọ̀kò sókè, ẹ máa gbóhùn onílé.
Kárí lẹ́yìn. Ta ló sọ ẹ? My good friend. No, ó wá dé ìsìn, kò sẹ́ni máa tẹ́bi lẹ̀.
Níbí.
Yeah.
Ọ̀dà pẹ̀lú tẹ̀sán yẹn, máa tún jọ yín lójú. Mbàmà.
Ah, darling.
Wọ́n sáré rí àwọn ọ̀rẹ́ mi fún meeting kan lórí contract sọ fún
Irọ́ ló pa. Ó fẹ́ lọ ṣe fàájì ni.
I don't care about the sound by fàájì kẹ̀, no, strictly business.
Business. Okay. Ṣé wàá rí business tó fẹ́ lọ fún lè nìyẹn? Èmi á tẹ̀lé ẹ lọ. Tẹ bá ti wà ní kọ́nà kan tẹ̀ ń ṣe business ní, èmi náà wà níbì kan. Màá máa ṣe fàájì díẹ̀, màá máa dúró díẹ̀. How about that?
Àṣé ìpá àwọn kan ti ń kọ ẹ̀ sí mi àbí kí ló ń ṣẹlẹ̀?
No. Èmi kàn fẹ́ kó o ṣe fàájì tó fẹ́ lọ ṣe ń ta yẹn. Kó o bá mi ṣe inú ilé.
Frankly speaking, nǹkan tí mo fẹ́ kó yé ẹ ni pé strictly on business ni nǹkan tí mo fẹ́ lọ ṣe, níbi tí mo fẹ́ lọ ṣe.
No. Ọkọ mi, ò jáde lé ní. Ibi báyìí ló máa wà. Ṣé wàá rí gbogbo fàájì tó fẹ́ lọ ṣe ń ta yẹn? Wàá ṣe inú ilé. Tó bá lè jẹ́ tọ́lọ́mọgédé, mo fẹ́ kó rí mi bíi sexy ọmọge tó ṣe gbé. Èmi náà perform.
Okay, what do you want from me now?
Ah, I want you to stay at home, ọkọ mi.
Okay, màá dúró sílé fún bíi 2 hours kí tó lọ àbí?
No, o tẹ̀ ní jáde lé ní. Gbogbo fàájì ẹ̀jẹ̀ àjọṣe. Just sit down. Okay, jẹ́ kí n ṣe bó ṣe máa ń ṣe ibi tẹ́ máa ń lọ yẹn. Excuse me, sir. Kí lẹ fẹ́ mu?
Nothing.
Nothing. Mo mọ̀ kó tó fẹ́ mu ń bọ̀. My darling husband.
Nǹkan ṣe ṣe báyìí.
My baby. Bó ṣe fẹ́ lélẹ̀.
God. Àbẹ̀kọ̀ ẹ̀ ok, máa mú. Wọ́n ló ní kí n mú.
Ah, máa mú.
All right.
AY, ó dẹ̀ ń mú.
Ṣúdà mi lè kọ̀rọ̀ sí ẹlẹ́nu.
Okay.
Wọ́n ní kí n mú.
Mo ń bọ̀.
Aṣáàbí tẹ́ ẹ lọ́rùn.
Sure.
All right.
Ayo, why are you doing this to us? Kí ni gbogbo ilé iná? Why tó ṣe ń disgrace mi kiri báyìí? I gave you just two bottles. Kí n tó wọlé, kí n tó jáde, ó ti balẹ̀ jẹ́. Ayo, why? Can you just stop drinking?
Your face looks so, so, so familiar. Wọ́n mo ti mọ ojú iná.
Èmi ìyàwó ẹ̀. Èmi ìyá àwọn ọmọ ẹ̀. Lójú ẹ̀ look familiar torí pé o ti mọtí yó àbí?
Orí wọn gbé mi mọ́ra. Bàbá ẹgbẹ́ mọ iye àwọn ọmọ ẹ̀. Wó! Jọ, ṣó gbó ṣòdì rí? Bọ́tù sọ.
Nonsense oṣù wọlé. Kí ló ṣe náà?
Àyà mi padà wá gbowó wá gbọmọ wá gbà láfíà. Ṣàrà Ṣàràfà, ìwọ ọmọkùnrin yìí, abirú kí leléyìí wọ Ọlọ́run. Wo bó tún ṣe lọ mu ọtí tó tún yó. Ṣé wọ́n fi ọtí yìí, ṣé wọ́n fi rú ẹ nítorí Ọlọ́run ọba? Ṣé wọ́n fi rú ẹ ní Ṣàràfà, Ṣàràfà?
Ṣe
Ẹ̀sà wà ní Ṣàràfà. Ọlábọ̀dé, are you mad? Ọkàn pé mi bí pé wọ́n pè last born lady, are you mad?
Ṣé ọkọ lélẹ́yìí? Ọkọ lélẹ́yìí àbẹ̀sàmpù. Ọkọ lélẹ́yìí.
See, I don't have time for see.
Pẹ̀lú ọjọ́ máa kù sí bí.
See, see, see. I'm hungry. Jẹjẹ èèyàn àti ẹ̀gúsí tó pepper much, too much pepper tó ata tó pọ̀. Yeah. Go and prepare it for me now.
Ẹwọ ẹnu tó fi pé
Now, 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 now.
Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ nínú ilé mi, o ò lè rí ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ, o ò lè ẹ bá gán, o ò lè rí jẹ. Kí ni mo ti ẹ̀ ń bẹ̀ ṣàròyé fún? Ọbẹ̀ kò sí nílé tó lè fi jẹ nǹkan kan, so má wulẹ̀ dára ẹ láàmú. Á bẹ́tà kó o padà síbi tó ti ń bọ̀, kó o lọ jẹun, kó o dẹ̀ lọ mu ọtí orí burúkú tó wálé ayé ẹ, tó wálé ayé ẹ wá mu torí kò
In my house? My house?
Kí ni?
Oh, see, see. Oh, tó bẹ́ẹ̀. Yeah, come. Come. My wife, you hear me?
Ọ́físà, ẹ rọra, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí lọ́rọ̀ lè.
Ẹ dúró, ṣé ẹ mọ tẹ́sán lẹ́nu ṣá? Ọ̀gbẹ́ni yìí pààyàn ni, murder case ni. Ẹ mọ ní fẹ́ sọ fún yín, tí ẹ bá ní ọ̀rọ̀ méjì mẹ́ta tí ẹ mọ̀ pé fẹ́ fi defend the station, ẹ tẹ̀lé wa. Ṣó ti yẹ?
Ó ṣèèṣì ni.
Ọ́físà, ẹ wo ẹni tá à ń sọ̀rọ̀ nípa ìyàwó mi ni. Mo lọ́ọ̀fẹ́ gan, mo nífẹ̀ẹ́ gidi gan, mi lè fi ṣeré. Ṣé pé ìṣẹ̀lẹ̀ gan kò yé mi, iṣẹ́ èṣù ni, ọtí ni mo ti yó lánàá ni. Ẹ jẹ́ ká yanjú lánàá rẹ̀ bọ́ sọ yẹn sá.
Fine, mo láì bóyá sọ̀rọ̀ bó ṣe rántí pé ìyàwó ẹni. So alẹ́ àná yẹn tí o mọ tí yó, tó mọ tí yó gidi gan yẹn, tó wọnú lé yẹn, o mọ̀ pé ìyàwó ẹni kó tó wà lùpa. Àwọn gbàtílẹ̀ wàá mọ́ nísìnyí, o ti wá ríran pé ìyàwó ẹni. Mo láìkẹ́. So now wò gan wàá lè mọ̀ pé èrè ọtí tó mu òun ló jẹ yẹn. Ẹ̀yin ọ́físà. Bí Ṣàráfà Ọlárẹ̀wájú bó ṣe wà lọ́gbà ẹ̀wọ̀n ni látọdún yẹn, kódà àìmọ̀gbà tó máa bọ́nú ẹ̀. Ayọ̀, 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 ẹ̀mí ló mọ̀ pé mo rò pé ọ náà fojú rí nǹkan tó ṣẹlẹ̀. Jọ̀ọ́, kí ni nǹkan tí wọ́n gan lérò pé o lè ṣe sí, tàbí pé kí ló lè máa fa ọtí mímu àmútakìtì tó máa di pé o máa mú ìyàwó ilé ẹ̀, o máa lù ú lùkulù? Tó bá tiẹ̀ dífọ́ ọtí fún yàn náà, yàn gbọ́dọ̀ máa fi sùúrù sí ni. Kò sẹ́ni tó kí ń mọtí, kò tí wọ́n fa díẹ̀ díẹ̀ lára ń fẹ́. Ẹ gbogbo orúkọ tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, bó ṣe lu ìdàpé wa tiawẹ́ ìjọ ní gbólóhùn aṣọ nílùú ayé yẹn látara papọ̀ tí yóò náà ni o. Tó bá ṣe bẹ́ẹ̀ tó yẹ pé ó bọ́ síkú tàbí ẹ̀mí ẹ̀ bọ́ ńkọ́, òun náà á padà sí orúkọ tí arákùnrin náà sọ yẹn tó wà. Jọ̀ọ́, nítorí tọ́lọ́run, Ayọ̀, mo like ẹ gan, mo like ẹ gan, torí mo rí pé ojú ọmọ kan tó yẹ pé bó ṣe máa ń ṣe sí mi ládùúgbò, mo fi nílò ọ̀fẹ́ àti pẹ́ tí mo bẹ̀ sọ̀rọ̀ yìí. Màá fẹ́ kó jáwọ́ náà ọtí mímu, ọtí àmupajúdé, ká má mọ ohun tá à ń ṣe mọ́. Màá fẹ́ kó jáwọ́ nù ẹ̀. Mo fẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ti gbọ́ bó tó bá jáwọ́ nù ẹ̀ ló máa jèrè gbogbo nǹkan tí wọ́n gan fẹ́ ṣe nígbèsí ayé ẹ̀. Because Yorùbá bọ̀ wọ́n ní ohun tí yàn bá mọ̀ jẹ láyé fi ń dá yàn láàmú. Ṣó ti yé? Tó bá dẹ̀ pé onídìí kan nù ẹ̀ náà lágbára Ọlọ́run, tó náà bá ti fi sílẹ̀ gbọ́dọ̀ rí yàtọ̀. Ṣó ti gbọ́? Jọ̀ọ́, nítorí tọ́lọ́run.
Ẹ ṣé gan sir, mo really appreciate ẹ, torí ẹni tó bá fi ọ̀rọ̀ lẹ̀ tó gbọ́ tọ̀rọ̀ lọ́rọ̀, Ọlọ́run náà ló máa ń bá wọn gbọ́ ọ̀rọ̀ tiwọn. Ṣé rí nǹkan tí ẹ sọ yìí, ó jẹ́ nǹkan tó ń ti èmi lójú gan ládùúgbò.
Tèmi gan wa ti ń pinnu, tí mo ti pinnu wípé láyé mi mi ní fi ọtí líle kan ẹnu mọ́ láyé. Bẹ́ẹ̀ tó ṣe wá pè mí náà, ẹ tún pàkíyèsí mi sí ni, màá tún lè mú ìpinnu mi ṣe dáadáa wípé mi ní fẹnu kan tí mo ní. Ẹ ṣé gan, Ọlọ́run bá tún ti yín náà ṣe. Ẹ ṣé sá.
Ẹ inú mi dùn fún nǹkan tó sọ yẹn. Ẹ máa tó bá dẹ̀ ṣèlérí ẹ̀ tó bá mú ṣẹ, inú mi á dùn. Àbí onọ́rọ̀ kan tó tún fẹ́ sọ tó yàtọ̀ sí ìta sọ?
Ah, kò sí nǹkan.
Inú mi dùn pé sọ pé onọ́rọ̀ mi tó fẹ́ sọ ọmọ yẹn. Ó yẹ kó dúpẹ́ tiẹ̀ ni. Wúrọ̀ ọmọ tó lọ ń fún ẹ yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń fẹ́ kọ́ ló ń fún ọmọ yẹn. Irú ẹ̀ ṣọ̀wọ́n. Ọtí lẹ́ni, ọlọ́tí lẹ́ni, wá àwọn fámìlì ọmọ yẹn wọ́n pàápàá. Inú nǹkan tí mò ń gbọ́, wọn ò fẹ́ kó fẹ́ látara pọ́ tó mú ọmọ yẹn tó wá dúró tiẹ̀. Mi ní parọ́ fún ẹ wọn, máa fẹ́ kó ronú dáadáa torí mi ní fẹ́ kó lùsọ̀ ọmọ yẹn. Ọmọ gidi ni. Inú mi á dùn tí ó tó wáyé mọ́.
Àná mi, wọ́n ní ẹni mi ò ṣẹ́ ni èèyàn mi ò ṣe yẹn. A lè fi wé aláàrò lásán. Òun ló jẹ́ kí n fẹ́ ṣe nǹkan tí mo ṣe yìí o. Òun ló jẹ́ kí n fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí o. If not, mi ìbá ní ṣe ni mo jáwọ́ lọ́rọ̀ yín o. Because nígbà tí èèyàn kì í ṣọmọ kékeré, báwo làgbàlagbà ò ṣe ní mọ̀ pé òkè géèjì mi lélẹ̀, mi ò lè gbà jù báyìí lọ. Ṣáde pé ẹ wá mu, ẹ wá mọtí, ẹ wá yó, àwa retí títí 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 gbogbo ẹ̀kan mess up everything, ẹ mess up gbogbo plan. Ẹ wo tí o bá ṣe pé mo moro ti sista mi ni, èmi ò ní ṣe mọ́. Àmì ìbá ti má ṣe mọ́. Èmi kọ́ ni mo ní iléeṣẹ́, èmi náà lọ́gàá náà. Mo lọ́gàá.
Kọ́lọ́ máa ṣàánú yàn bẹ́ẹ̀ ni. Ìgbà tèmi náà kì í ṣọmọ kéèké, kì í ṣọmọdé, kò yé mi náà bó ṣe ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Mo ti wẹ̀, kódà mi mo jíyàwó mi, àwọn ọmọ mo jí wọn, kódà mo drop wọn sí school kó tó di pé mo ń bọ̀. Ẹ along the line gbogbo ẹ̀ kàn ká gbàgbé gbogbo ẹ̀. I'm now a changed person. I'm very sorry. Inú mi dẹ̀ dùn pé o really accept láti fún mi ní contract lè.
Gbogbo ẹ̀ ò change, ẹ̀yin lẹ change ẹ̀, ẹ̀yin lẹ change, ẹ̀yin lẹ kẹ́ má change ẹ̀ mọ́. Ṣe rí tọ̀tẹ̀ yìí tí a dẹ̀ fẹ́ ṣe? Bí iṣẹ́ yẹn ṣe dé tí mo sọ fọ́gà mi pé okay, let me handle it. Mo dẹ̀ máa fún ẹni tó máa ṣe. Iṣẹ́ tẹ̀ lè ṣe ni náà, nígbà tí ò kì í ṣe bẹ́ẹ̀ mọ́, iṣẹ́ tẹ̀ mọ́ tẹ̀ lè ṣe ni. Okay? Condition kan wà tí mo lọ́mọ lẹ́sẹ̀ kó tó di pé mo máa gbéṣẹ́ yẹn fún yín. Tẹ́ bá ti accept condition yẹn, fine, then we go ahead.
Ẹ ẹnì kan ní ọ̀ṣẹ́ bọ́rọ̀ owó ni.
Ṣe rí ọ̀dọ̀ mi ń bí báyìí, ẹ jẹ, ẹ mu anything tẹ́ bá fẹ́ mu, mo máa rà fún yín. Èmi gan ni mo máa bí ẹ̀. Tá bá kúrò ń bí báyìí, a tún lọ sígboro, ẹ tún jẹun at the same time. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mu, màá tún rà fún yín again.
Èmi ò mú anything, mi ò mú anything rárá.
Èrò ẹ ti ẹ mu ṣàgbéyẹ̀, èmi ni mo máa ṣọ́ yín. Tí n bá dẹ̀ ti rí pé ẹ ti sọ pé ńgbà wo ni máa jẹ president country, mo ti mọ̀ pé nǹkan ti fẹ́ yíwọ́ nìyẹn. So àti àtìgbà yẹn máa ti stop yín, màá mú yín lọ ilé mi lẹ máa sùn. Tó bá di àárọ̀ ọ̀la, àjọ máa bọ̀ ń bí iṣẹ́, àwa meet ọ̀gá mi, I dey defend proposal yín straight away. So that kò ní sí pé ńgbà tí mò ń lọ ni mo kàn rí gò kan bá ní kí n gbà, mo ṣe gbágò yẹn, gò yẹn kàn bẹ̀rẹ̀ sí ní pa mí ni. Mo kàn rí sachet pure water kan, èmi ò mọ̀ pọ́tí náà rọ sí, mo kàn jù sókè, mo forí gbà, ló máa ń pa mí bí ọtí, torí kò sí nǹkan tí ò kí ń pa yín, mi ì mọ̀ bọ́ tí ṣe máa ń lẹ̀ mọ́ yín. Ok, so condition yẹn nìyẹn. Tó bá dẹ̀ ti dàrú làjọ máa bọ̀, ẹ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ kankan, ẹ lọ sọ́dọ̀ ará kankan, ẹ dẹ̀ lọ sọ́dọ̀ anybody.
Ẹ rí ìṣọmọdé nǹkan tó rí ìṣẹ̀lẹ̀ náà nípa at least mo ti lọ sí vigil for 3 days, mo dẹ̀ ṣe prayer dáadáa tó dẹ̀ pé wọ́n jẹ́ kó yé mi pé gbogbo kí ni ẹ̀ tí kò tèmi náà dẹ̀ rí.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ wo, ẹ fi gbogbo change yẹn lẹ̀, change gan ò change mọ́, change gan ò yóò ní change. Ah, kí lẹ̀ ń sọ yìí? Ẹ ti gba oní 7 days rí now. Ẹ oníjọ́ mẹ́ta tẹ gbà yẹn, àbúrò oní 7 days ni. Ẹ̀yin fún ara yín lẹ máa pinnu lọ́kàn ara yín pé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀, mo dẹ̀ wọ́n pa àfihàn sọmọ kékeré mọ́. Ẹ̀hẹ́n, ṣe rí kinní yẹn kò ń ṣe ẹ̀yin ní kẹ́ ìkóra ẹni níjànú, that's all. Ìkóra ẹni níjànú.
Yóò mo ti gbà mí pọ̀
Kí ni ẹni kí lẹ fẹ́?
Mi ò mú nǹkan.
Ẹ̀mí kọ́ yìí.
Ẹ tí dọ̀tí wọ̀ wẹ́ yìí. So wọ́n á wò nípa ṣọ́ọ̀bù because my láti dress nice.
Ẹ bá àfẹwọ́ sálọ gbogbo corporate wo lẹ fẹ́ wọ̀ tí mi wọ̀ gbà. Ẹ wọ aṣọ the same size náà là ń lò náà.
Wo ẹ ló wá fà kí ló dé?
Ajá two èrè. Ajá three, má lọ bàjá mi jẹ èrè. Ayin. Ajá four, ajá mi ní èrè. Ọpẹ́ o, ajá mi ti gbéra o. Ajá sáré, owó jóná e. Kí ló dé táwọn olóṣó pọkùnrin ní rọ́ṣ?
Irọ́ ni o. Ẹ ìgbà wo ló dé?
Ṣó pọkùnrin ní roscono ayin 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 ajá wọn èrè.
Ẹ̀ẹ́n, ṣó wà lẹ́gbẹ̀ẹ́ mẹ́? Ẹ̀ẹ́n, oya oya, bá mi gbé fún ọ̀fun.
Ti gbéra o, ajá sáré òun jóná e. Kí ló dé táwọn olóṣó pọkùnrin?
Àlàyé alfa ọ̀rẹ́, ó ṣẹyẹ náà, ó ṣẹyẹ látijọ́ ò tiẹ̀ pé ó wọ ẹ̀yìn wò, kí ló dé? O tún wá dé, o mọ̀ pé mi àti ẹ̀ la close jù ẹ́ nígbà táwa school wá dé, o ò lè kọ́kọ́ pè mí, ọ̀tọ̀ lẹ́yìn tó pè.
Ní roscono ayin ayin ah ajá sáré òun jóná e. Kí ló dé táwọn olóṣó pọkùnrin ní roscono?
Wàá ti di big boy gan sí o. Okay, no problem. Ibo lẹ wà? Ẹ fún mi 10 minutes. No, I'll be there. Èmi kò ti miss ẹ dànù dànù. Honestly, 10 minutes. All right then. Ọ̀rẹ́ mi.
Ṣé 10 minutes ti èní àbí tọ̀la?
No, oní ní nǹkan tó ṣẹlẹ̀ rí. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, state ló wà, so that wá dé láti primary school àti ọ̀rẹ́ last. So bóyá wá dé, òun ló pè mí yẹn. Mo dẹ̀ ní láti ayọjú sí briefly torí ọ̀rọ̀ owó náà tún kọ̀ pa, but at least àṣà bá mi mú àwọn kankan bọ̀ láti state, àbí?
Ewa ewa, ẹ sure? Kí ni nǹkan náà tí ẹni ẹ fẹ́ mú bọ̀ fún yín? Mo ṣetán láti fún yín.
Ẹ ọ̀rọ̀ kan náà kọ bọ̀ tẹ́tí wọ́n ti rí láti kékeré. Èmi ò pé kíkọ̀ sáré yọjú sí i, kódà mi ní jà nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ mi, owó tó fẹ́ lò pẹ̀lú ẹ̀, 10-15 minutes, I will be back here before you close. My baby, kò tó close, my baby, honestly.
Ẹ sure?
Ah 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 ah, iná ìṣẹ̀ṣẹ̀ òjò yàn lẹ́ẹ̀mejì. Ah ah, mo mọ̀ tójú mi rí lé, mo mọ̀ tójú mi rí bí, mo mọ̀ tójú mi rí lọ́wọ́ everybody. Nǹkan tó ṣẹlẹ̀ lákòókò kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́, honestly. Ẹ ti bá dẹ̀ yọjú sí i, mo lè fi máa délé, at least máa ní láti wọṣọ kí wà corporate láti rí ọ̀gá lọ́la.
Kí ni ẹ fi ẹni ẹndírẹ́sì corporate lẹ ẹ bá máa corporate kẹ epsilon, kò sí kankan tẹ fẹ́ wọ̀ tí mi ò ní. Ah, ẹ máa wọṣọ mi náà, ẹhẹ́n, aṣọ kúnlé rẹpẹtẹ, ẹ máa wọṣọ, but ẹ jọ, mo fọlọ́n bẹ̀rẹ̀, ẹ má pẹ́ o.
Thanks.
Àwọn expect ẹ̀yin ni bàbá dúró dé.
Lọ sí wàhálà, àwọn really appreciate.
All right, sir. All right, take care. Okay. Ẹ má kódà, ẹ má mu soft drink, torí gbà yẹn ló máa di pé mu soft drink, soft drink ló ń payé o. Ẹ má mu bottle water, ẹ má mu anything, kò sí nǹkan tí ò ń payé tó bá ti di ọlọ́tí dé. Ẹ bá ráwọn tán há ọtí lọ́fẹ̀ẹ́, ẹ jọ, ẹ má wo bẹ̀ àná mi, mo fọlọ́n bẹ̀ yẹn, ẹ jọ. Ìsìnlẹ̀ máa lẹ́ wo gò lásán lọ tí ń payé yìí o. Kí ló dé? Máa ń ṣàfiṣe ẹ kí wọn dẹ mu títí títí tí débi pé ó wọ toilet, ó dẹ̀ sùn síbẹ̀, ó wá gbẹnu síbi kíní báyìí. Ah, Ọlọ́run mọ tẹnu yẹn ti tẹnu àdánwò tó ti máa bẹ́nu yẹn mọ́júmọ́, á dẹ̀ tún gbẹ́nu yẹn lọ́lé, á tún lọ fi kiss and start tèmi. Ah, Ọlọ́run má jọ ọmọbìnrin yẹn kárùn.
When I sleep the next day, I woke up, I kneel down, pray to God, pray to God. Because it's the one that can do all I want and I be praise to God, praise to God. No be by my power, Ọlọ́run ló ní orí pẹ̀ o, ọmọ yẹn kọ́ o.
Action! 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 Ọlá! Oríire! Oríire! Orí burúkú! Action! Action! Ọlá! Oríire! Oríire! Orí burúkú!
Na alcohol kill am. Are you sure? He sleep on top shit. That bros no sleep. Na alcohol kill am. He sleep on top shit. See am. Ó sùn sórí ìtẹ́. Come sọ. It's na alcohol kill am. He sleep on top shit. See am for there.
Somebody.
Ah! He sleep on top shit.
Somebody.
Make I slap am.
Oh! See, you no see us o.
He no even see us at all. Idiot. Ah! See as he do.
You never wake o.
I say they receive.
Ah, somebody.
Somebody no concern me, I no understand. May I slap am?
Ìtàdógún. Ọba Jíbọ́sì.
Ṣé may I slap am?
Ọba gbèsè àlọ́.
Bros, ṣé may I slap am? Bros, I no hear all this one wey you dey talk. Ṣé may I slap am? E dey sleep on top shit. Na by force alcohol. Hi.
Ó ṣe é bí ṣòro mo bá wọ́ṣọ̀ wọ́ṣọ̀.
Bros, I no understand this one. Shey me I slap am?
Mumi lágbàdà ẹ̀gbọ́n tó kú máa bí dẹ̀ sọ̀rọ̀ ọ̀tàwé
Which one be Mumi Lagbada for here? Me I slap am?
Ṣebí mi lọmọ olówó, ṣebí mi lọmọ olóko, wàhálà yìí tí ń bá kọ́lé.
Kí ni nǹkan tó ti mú sí? Ṣáájú mú kọ́ ni. Irú ẹ̀dá wo lélẹ̀?
I blame him. Apprentice ṣì ni ó ṣe ń tẹ̀lé wa lẹ́yìn ni.
Apprentice.
Yes. Ara àwọn training ẹ̀ náà ló ń ṣe lọ́wọ́ yìí.
Wọ́n á lè kọlẹ̀ fún ilé ẹ̀ sìn, ó lè mú nǹkan mi wá yẹ ká máa lọ́n tiwa.
Ó ọmọ.
Jọjọjọjọjọ.
Owó mo tí ó gbàgbé ṣe.
Mo dáràn bí pé mi rí nǹkan tí mò ń rí rí yìí ni. Ìsìkẹ́jẹ gbilé ayé gbẹgẹ́ o. Ṣé bọ̀dá mi ló mọ tí ó lọ́tún di ọtí wálé báyìí? Ah! Ayé bọ̀dá mi ti wẹ̀rẹ́ mi gidi gan ni o. Ah! Àyẹ̀mọ́ mi ṣìkẹ́ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbá wọlé lè bẹ̀rẹ̀ sí bọ̀dá mi náà. Ẹ ìwọ ló bẹ̀rẹ̀? Ẹ dẹ̀ ń wo ọkọ yín tó mọ tí yóò tún di ọtí wá sílé. Ẹ̀wù bíbẹ̀ ló sùn mọ́jú. Nǹkan tẹ́ bò mọ́ abẹ́ aṣọ lélẹ́yìí tẹ́ ẹ̀ kígbe síta. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tẹ́ ẹ bá pariwo síta ń sìn, ẹ mọ̀ pé tẹ́ni tí máa ṣe bọ̀dá mi, ẹ̀yin làwọn family máa face now. Tó bá yẹ pé bó ṣe ń bọ̀ nílé lánàá yẹn, ìkọ́kọ́ lọ ṣe wọ́n kọ́. Àwọn family ò ní bá yín rò ó pé apẹ́ bákan nìkan. Ẹ pariwo síta, kẹ́ kígbe síta fún gbogbo family kọ́ mọ̀ nǹkan tí ọkọ yín ṣe nínú ilé ni o. Ah, eléyìí ó burúkú jù. Ìyá ọkọ mi kò rí bẹ́ẹ̀. Mo gbìyànjú àti sọ̀rọ̀ síta. Òun ló sọ pé kí n má sọ̀rọ̀. Mo wò fẹ́ kí tọ́ àti kó dá sọ̀rọ̀ wa. Ó ní promise pé òun máa change, òun máa change. Orí change yẹn náà la wà o. Look at my husband. Ẹ wọ ọkọ mi. Ṣorí change náà lẹ́wà báyìí, ṣó ti wá change? Ṣé ẹ̀gbọ́n mi ti wá change? Tó máa ṣe pé wọ́n jẹ́ ẹ̀gbọ́n mi ní bí mo ṣe ń wò wọ́n yẹn, inú ń bí mi gidi gan ni. Ó yẹ kí mú bàtà kí fi gún orí wọn mọ́lẹ̀ kó níyẹn túká ni. Ojú yìí ń gan òde ńgbàgbà tí máa ṣe rẹ̀ fẹ́ gbọ́n mi. Ó ti mọ̀ rárá dákẹ́ mọ̀ òun wọn. Ah, ayé ẹ̀gbọ́n mi ti wẹ̀rẹ̀ mi. Ẹ kígbe síta o. Ẹ kígbe síta fáwọn fámìlì kọ́mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pé ọ̀mùtílẹ̀ ẹ̀gbọ́n mi. Bọ̀dá mi. Ah, oh, sorry. Jagunlabi, ọtí kò dáa.
Ibo mo wà ẹ́?
Ẹ lajú yín kẹ́ mọ̀ bí tẹ́ wà. Bọ̀dá mi, bọ̀dá mi, ṣé ẹ ti lajú? Ẹ ti ríran? Ẹ wò mí kẹ́ wò ìyàwó yín. Bọ̀dá mi, ṣé kò tẹ̀ ń ṣe ìjà nítorí Ọlọ́run? Ẹ wo bẹ́ẹ̀ ṣe sára ìyàwó yín dà síbi tó forí kọ́ sí. Kò dáná o.
Ta ló tilẹ̀kùn mọ́ ọmọ nílé?
Èmi ò mọ tó tilẹ̀kùn mọ́ ọmọ nílé. Ẹ máa bèrè lọ́wọ́ ọmọ nílé tó bá wà nílé. Bọ̀dá mi, ẹ bá mi kó gbọ́ títẹ̀ kó lọ́wọ́ yìí. Ṣé tó fẹ́ jí mu eléyìí láàárọ̀ kùtùkùtù ni? Ṣé tó fẹ́ jí mu ọtí ni? Kí ló ṣẹlẹ̀ gan bọ̀dá mi? Wọ́n fi já ṣépè fún yín ni. Ẹ wo bí ìyàwó yín ṣe dúró bó ṣe ń wò yín. Ó mú ilé ayé yín pé ilé ayé ọkọ mi lórí báyìí. Kódà ẹ̀yin náà máa ná àbúrò obìnrin, kí ló dé ṣe báyìí fún ìyàwó yín? Ìyàwó mi, torí Ọlọ́run, àdúrà ni o, àdúrà ni torí Ọlọ́run, àdúrà lọ̀rọ̀ ìgbà o.
Lórí iṣẹ́ tá a fẹ́ ṣe. Mo wò pé iṣẹ́ tí a fẹ́ gbé jáde ń sìn, eléyìí tá a ṣe gbẹ̀yìn at least K plus bá iṣẹ́ náà pẹ̀lú nǹkan tí mo dẹ̀ gbọ́dọ̀ yẹn pé wọ́n ní wọ́n ṣe dáadáa ní àbáwọn kan bẹ́ẹ̀ yẹn. So wọ́n rò pé wọ́n sọ pé àwọn yẹn ti ṣe dáadáa, kí ló dé tà tún lè gbé Eléyìí fún àbí kílẹ̀ fi?
Ah, actually, right, sir, because iṣẹ́ tá gbé fáwọn K Plus last year, ó really ṣiṣẹ́ yẹn dáadáa and there was no mistake. Ó ṣe é wà very perfect. So mo wò bóyá iṣẹ́ lè ta tún ní nísìnyí, tá bá tún lè gbé fún wọn, ó sure fún mi pé wọ́n máa ṣiṣẹ́ yẹn dáadáa, máa satisfied.
Are you?
Ẹ ṣé gan ọ̀gá. Inú mi máa ń dùn fún yín lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ mọ̀ wípé ọgbọ́n àtìmọ̀ tẹ́ fi gbé iléeṣẹ́ yìí dé level tó wà yìí, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ yín. Mo tún mọ̀ pé tẹ́ bá ti fẹ́ ṣe nǹkan kan, ẹ ṣáà máa fi ń tó mi létí. Tí mo bá dẹ̀ ti mú mọ̀ràn wá, ṣe lẹ máa ń gbà sí mi lẹ́nu bí ẹni pé àjọ níbí ni. Ẹ̀yin gan mọ̀ pé ẹ̀yin lẹni iléeṣẹ́ kan ò gbà mí síbí lásán ni. Mo dúpẹ́ fún privilege yẹn sà. Ẹ ṣe rí ẹ right pẹ̀lú nǹkan tẹ́ sọ nípa K Plus, òun náà dẹ̀ right. Ṣùgbọ́n èmi ń wo nǹkan kan pé hands of friendship wa, ẹ ṣe jẹ́ ká extend ẹ lọ sọ́dọ̀ àwọn contractors míì. Tẹ́ pé bó ṣe pé K Plus ló ṣe last one yẹn, ẹ jẹ́ kí èmi lọ ṣiṣẹ́ lórí àwọn contractors bíi méjì mẹ́ta kan tí mo mọ̀ pé wọ́n dángájíá. Kódà mo lè mẹ́yọ̀ kan péré kí n dẹ̀ fún yín kẹ́yìn dẹ̀ sáà ẹ̀kẹ́dẹ̀ ní kí a gbéṣẹ́ fún un, àbí kí lẹ rò sà?
Mr. Fọlábí, ẹ má bínú, ṣé mo ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan tí tẹ́ fi ń wò pé ẹ máa ti bí iléeṣẹ́ yìí mọ́?
Sà.
Èmi lẹ̀ ń bá sọ̀rọ̀, ṣó yẹ kẹ́yìn tún lè sọ ohun tẹ́ ẹ sọ ìjáde lẹ́nu? Ẹ ti sọ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo ti try tó yẹ pé zero ni, millions of naira ní bá waste. Kí ló dé, kí lè ṣẹ̀ mi? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ lẹ́bi o. Kí so kí n tó fún yín láyè lè tó lọ mú ẹni tó mutí tó máa ba gbogbo nǹkan jẹ́ tí mi tíṣẹ́ ò ní ṣe ṣe láyé mi. Kí lè ṣẹ̀ mi? Ẹ má bàbí ìyọ sí mi náà tí bá tiẹ̀ ṣẹ̀yàn. Anyway, ẹ lẹ́bi o, èmi ni mo jẹ̀bi o, torí pé mo pè yín sí bí ni. Kí ló stop mi láti jẹ́ kémi àtẹnì ìjọ sọ́kì kan sọ pé àwọn èèyàn yẹn ń bọ̀ wá rí ẹ sọ̀rọ̀? Oh, sorry gan. Ok, ẹ mọ tó ṣẹlẹ̀. Ìwọ bá mi get in touch pẹ̀lú àwọn K Plus, àwọn ni wọ́n máa ṣiṣẹ́ yẹn. So tó bá lè wá lọ́la, kan wá sí ọ́fíìsì manager kí wọ́n jọ sílẹ̀ kí wọ́n jọ. Mr. Afọlábí, K Plus ló máa ṣe project, wọ́n dẹ̀ ń bọ̀ lọ́fíìsì yín lọ́la.
Gbọ́ àdúrà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah. Ẹ rọra pásọ.
Adára fún mi.
Àmín sà.
Ìjọ mẹ́ta.
Àwa nìyẹn sà. Mo wá rí yín torí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yín ni. Àwọn kọ̀ọ̀kan ń ṣẹlẹ̀ nínú ayé wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó wá rún wa lójú pé ṣé kìí ṣe pé ogun kan ló ti dé. Torí ẹ̀gbọ́n mi tẹ́ ń wo, èèyàn gidi ni wọ́n láwùjọ. Ṣàdédé náà dédé rí i pé ó bẹ̀rẹ̀ ọtí mímu, ọtí pọ̀, ọtí pọ̀, ó sún everybody, ó sún ìyàwó ilé wọn, ó sún ẹbí, ó sún ara. Ibi tẹ́gbọ́n mi bá mu ọtí dé láyé yìí, ọtí gan mọ̀ pé ẹ̀ẹ́n wọ́n mu o. Tó bá mu ọtí, ibi tó bá sùn sí báyìí, ó dọ̀là kílẹ̀ tó mọ́. Ó dìgbà tó bá jí lọ́jọ́ kejì kó tó mọ ibi tó wọ́n wà. Mo wá rí ní rí pé kíní yìí ó ti ń mú nǹkan mi dání. Ogun ti rọra ń wọlé wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn. Tí èèyàn bá dé ìrora tètè kọbi ara sí i, Ọlọ́run má jẹ́ kó di nǹkan ńlá mọ́yàn lọ́wọ́. Mo fi wò pé àfi kí n mú wọn wá bí báyìí ká fọ̀rọ̀ yẹn tó yín létí. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà. A dára fún yín. Kò sí rọ́ nínú gbogbo nǹkan tí àbúrò mi sọ, torí kíní yẹn ò yé mi náà. Kò ṣe pé mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ọtí mímu, ṣùgbọ́n lẹ́nu ìgbà díẹ̀ nǹkan kan ṣẹlẹ̀ tó rí ìyà mi lẹ́nu débi pé tí n bá ti fẹnu kan tí kékeré báyìí, àfi kí n mú débi pé mi mọ ibi tí mo wà mọ́. Tí n bá máa fi jí báyìí, sáà kan ti gbé mi délé, ọ̀kọ́ yẹ kí ibi tí mo wà yẹn náà ni mo sùn sí. Kódà ó ti embarrass mi fúnra mi nínú family, tí bá ṣe pé ìyàwó mi jẹ́ ẹni tí ó ní ìfaradà, ẹni tó dáa ni, tó bá kọ̀ mí sílẹ̀ lọ́kọ̀ sí wọn ti máa ṣe. Ìgbà mi ojú máa ń tì mí lójú àwọn ọmọ tí mo bí. Kò yé mi. Ẹ jọ̀ọ́, tẹ bá rí nǹkan tẹ́ lè ṣe sí ọ̀rọ̀ mi, ẹ jọ̀ọ́ tó rọ lọ.
Níwọ̀n ìgbà tẹ́ ti dé sí ọ̀dọ̀ Jésù, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ogun náà máa ṣẹ́.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run májẹ̀mú, gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run ìmọ́lẹ̀, gba ọpẹ́ wa.
Àmín.
Àwọn ènìyàn yìí ti tọ̀ ọ́ wá lónìí, oníbi ẹnikẹ́ni bá tọ̀ ọ́ wá, ìwọ kì yóò ta wọ́n nù bó ti wù kó rí. Wọ́n ti dé síwájú rẹ, Olúwa tan ìmọ́lẹ̀. Bó ti ń tan ìmọ́lẹ̀, Olúwa ṣẹ́ ogun náà. Gbogbo àṣírí tí wo Olódùmarè ní ẹ bẹ́ẹ̀ wípé àwọn tó o bá fi hàn wá òun ní tiwa. Lórúkọ Jésù, àṣírí ogun náà, Olúwa jẹ́ kó tú, kí ìyanu ṣẹlẹ̀, kógun náà ṣẹ́, a ó yìn ọ́, a ó sì máa gbé ọ̀gá. Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, brother. Mo fẹ́ kí ẹ lọ gbàgbọ́.
Nínú Ọlọ́run. Ṣe ti gbọ́? Bẹ́ẹ̀ sọ pé pẹ̀lú ènìyàn ní èyí ṣòro ṣe fún, ṣùgbọ́n fún Ọlọ́run ṣíṣe ní gbogbo nǹkan. Ṣe gbọ́ mi sà? Nísìnyí bá ti ń gbàdúrà, ohun tó Olúwa ń sọ fún mi náà ni pé òun fẹ́ bá yín pàdé nínú àwẹ̀ àti àdúrà ọlọ́jọ́ mẹ́ta. Ẹ ó gbàdúrà kíkankíkan pẹ̀lú àwẹ̀ náà. Ẹ lọ lo Psalm 27, Psalm 118 àti 24. Bí ẹ ti gbàdúrà fún ọjọ́ mẹ́ta, àwa náà máa wà nínú ẹ̀mí pẹ̀lú yín níbí pẹ̀lú àwọn àfàdúrà jagun. Mo gba Ọlọ́run gbọ́ pé ogun náà á ṣẹ́ àti pé ọ̀run yóò ṣí, yóò sì fi ìmọ́lẹ̀ ohun gbogbo hàn. Tẹ́ bá parí àwẹ̀ náà tán, kẹ́ wá rí mi. Ohun tí ẹ bá rí, kẹ́ wá sọ fún mi. Lórúkọ Jésù, ìyanu máa ṣẹlẹ̀. Olúwa yóò farahàn yín. Èmi náà wà ní ẹ̀mí pẹ̀lú yín pẹ̀lú àwọn àfàdúrà jagun bí. Tó bá di ọjọ́ kẹta, kí ẹ wá àgbàdúrà fún yín àti ohun tẹ́ bá rí, kẹ́ wá sọ.
Ṣé mọ̀ pé mo like yín gan?
Gan.
Every time tí n bá dẹ̀ wá bíbá mo máa ń ṣọmọ dáadáa sí yín. Mo need help yín ni. Boyfriend mi ni, ó ṣẹ̀ṣẹ̀ pàdé ọmọbìnrin kan sìn, kò tiẹ̀ wá fẹ́ ráyè tèmi mọ́ rárá. Ṣé dẹ̀ mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ máa ń pa lówe wípé nǹkan tíyàn bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ máa ń tó.
Ewúrẹ́ á gbè, ewúrẹ́ á gbè.
Mo dẹ̀ fẹ́ kí ewúrẹ́ gbé ti tọ̀dọ̀ mi lọ. Tó mo á fẹ́ kó jẹ́ pé ẹ̀mú ojú tèmi nìkan ló máa máa wò, kò tiẹ̀ ní rí tẹlòmíì rò, kò ní rí tóbìnrin kankan rò ju èmi yìí náà lọ. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ kí ẹ kàn bá mi fi kíní sí inú ọtí ẹ̀.
Kí ni kí n fi ṣe? Ọ irọ́. Ọ̀ bá lọ kún kọ́.
No, kò kí ń ṣe oògùn kíyàn kú o. Ah ah, ṣé mo máa wá pa ẹni tí mo nífẹ̀ẹ́ ni? Oògùn fẹ́ ni kó lè jẹ́ pé mi nìkan ló máa máa like mi. Ẹ jọ̀ọ́.
Kó lè jẹ́ tí ẹnìkan ló máa máa rò. Kò ní lè wojú àwọn ọmọ onírà dáadáa yẹn mọ́. Ó tiẹ̀ tó bẹ́ẹ̀, ó wọ̀ tiẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ nǹkan ṣe fún nìyẹn o. Nǹkan ṣe fún nìyẹn. Wọ́n pọ̀ jù. Dáadáa pọ̀ jù. Obìnrin ni àfi bí owó làbí. Ah! Ìyá Ọládé kú rọ̀jú láyé yìí. Owó làbí. Mo blame ara mi pé mo mọ̀ rí.
Ṣáwọn náà máa ń ṣe bẹ́ẹ̀ ni?
Mo sì máa wáyà Lọ́ládé lọ lé máa lọ sọ̀rọ̀ owó làbí. Ọmọkùnrin yìí wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ o. Irú tí wọ́n fẹ́ ṣe yìí.
Ẹ gbà.
Ṣùgbọ́n kí ni ìyá lè díẹ̀ o. Á lè díẹ̀ o. Á lè díẹ̀ o.
Ẹ gbà.
Kò lè le. Kò lè le. Wo bí ànábì Muhammad, ó ṣoríire ní Mẹ́dínà, wọn náà ṣoríire o. Jésù Kristi ó ṣoríire ní Násárẹ́tì, wọn náà ṣoríire o. Ifá Ọ̀rúnmìlà ó ṣoríire lóde ìrọ̀gùn ayé, wọn náà ṣoríire o. Ó ti bọ́ sí i.
Ó máa wá mi kiri, èmi nìkan ni kó máa wojú, kó máa ro obìnrin mi, kí obìnrin mi kó máa nífẹ̀ẹ́ obìnrin mi ju èmi nìkan lọ.
Kò ní rí tẹlomi rò. Tó bá rí tẹlomi rò láyé tí màá tún orí fi tó kulẹ̀ fi gbẹ́lẹ̀ fàmí kò.
Bẹ́láńgó.
Èèyàn lẹ́kẹ́ sí.
Bẹ́láńgó.
Ó mọ̀ yàn. Ó mọ̀ yàn. Bàbá o.
Kíní tí ń dé àf bá mi change ẹ̀.
Ok, kọ́ tó mú kọ sí wa.
Èwo tún lélẹ̀?
Eléyìí dòrò wẹ́bò.
Irọ́, èmi rò pé bí a kò parọ́ kínní kò ṣe kan bomi kò ṣe kan kóra ẹ.
Èmi ò ṣerú eléyìí mọ́, dòrò ni mo dẹ̀ ṣe nísìnyí. Ẹ bá ń gbọ́ dòrò wẹ́bò, dòrò wẹ́là, dòrò skirin. Ẹ wo bí ọmọ tó bá pàdé yín pẹ̀lú eléyìí ó kàgbà kú.
Òótọ́.
Èèpà èèpà. A máa ní mi ò pàdé irú ọkùnrin rí o, mi ò irú ọkùnrin yìí rí o. Apart from that, ó tún wá ṣiṣẹ́ fún ẹ. Á fọ gbogbo ẹ̀jẹ̀ ara, gbogbo ìdọ̀tí ara, gbogbo ọ̀rá nǹkan kan tó ń disturb ọlọ́mọkùnrin tí ò kì í jẹ́ kí gbogbo ohun tó yẹ kó wá ta kó wá ta. Ó máa treat everything. Ojú aríran dáadáa, ẹnu á sọ̀rọ̀ clearly.
Yéè!
Ẹ jọ, má bínú, ẹ ṣé ó yẹ kí n lè fi mix bí àyè kó lè bára wọn lọ.
Ẹ mi ò fẹ́ kẹ́ ẹ miss ẹ̀, bóyá kí n kúkú fún yín tí yín kẹ́yìn náà fi ṣọrun àjìjà. Mo ń bọ̀.
A wá ṣeré dòró.
Dòrò wẹ́bò, dòrò wẹ́là, dòrò skirin, dòrò skibọ̀.
Bẹ̀lẹ̀ngó, kí ló dé?
Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ayé wà ní.
Ẹyọ kan la bẹ̀rẹ̀ páyé ló gbé wa.
Ẹ má wọrí, mo mọ tí mò ń ṣe. Ẹ bẹ̀rẹ̀ sí dé ìdájọ́ ara yín fúnra ara yín. Dòrò lórúkọ ẹ̀. Dòrò ó burú jù.
So kinní náà. Irọ́, wọ́n máa ń tàkórí ẹ̀ ni.
Kódé kó bá.
Ooo.
Èèpà. Èèpà. Èèpà.
Ó ṣe ń jí kọ́lọ̀ o.
Ẹ dán wò.
Ó ṣe ń jí kọ́lọ̀ o.
Ẹ mú anything.
Kíní bẹ́lẹ̀.
Ó bẹ́lẹ̀.
Ó bẹ́lẹ̀ gan ni o.
Bó ṣe wà tí ń bà mú mo lè kú.
O mọ tó ṣẹlẹ̀. Bọ̀dọ̀ jẹ́ sáré tọ̀ fún wa sẹ́tù tì. Jẹ́ sáré tọ̀ fún wa sẹ́tù tì.
Ṣe rí tí wọ́n fẹ́ ṣe nǹkan gbà mí, Ọlọ́run mọ bó ṣe ṣe everything. Ibi tí èèyàn bá fẹ́ gbin iṣu sí, tí iṣu bá ti lálẹ́ hù ń bẹ̀, ó ti parí. Lágbára Ọlọ́run, ọmọ tí mo torí ẹ̀ bu kínní síbẹ̀, ó máa yóò fẹ́ ẹ ní o. Ọlá ànàbí lọ́dọ̀ Ọlọ́run, ọlá Jésù Násárẹ́tì, agbára Ọlọ́run, ọlá Fárùnmìlà Àjàgùnmàlè, ó gbọ́dọ̀ yóò fẹ́ ẹ ní agbára Ọlọ́run. Dòrò wẹ́bò, dòrò wẹ́là, dòrò skínrìn. Jésù gba ìyìn Násárẹ́tì ni, ọmọ yẹn á gba ìlọ́wọ́ ẹ̀. Ànábì gba ìyìn Mẹ́dínà, bẹ́ẹ̀ ni Ifá gba ìlóde ìrànjẹ. Àwọn èèyàn rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ẹyẹ èèyàn rẹ̀ kò sí wèrè.
Wá Jídé pè mí sí bolo wa.
Àwọn àbá náà ń lọ́tọ̀ wọn lọ́tọ̀ wọn ló mú kíní lọ́wọ́.
Àdúró ọ̀tọ̀ lélẹ̀, ọ̀tọ̀ lélẹ̀, kí ló ṣẹlẹ̀?
Irọ́ àìrọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ náà kọ́ ọ̀ṣẹ́ rí eléyìí gangan ló yẹ pé ìtẹ́ pé eléyìí ni dòrò wẹ́bò, dòrò wẹ́là, dòrò skínrín, dòrò jágbá bó ṣe wà yìí. Ẹ wo bí ó burú jù, ọ̀rẹ́ yín ló mele yìí lọ́wọ́.
Jídé ló mix bí àmọ́ kí dúró wẹ́bọ̀ àbí kí ló pé?
Kọ́ tí ẹ mí sí ọkọ̀ fi ń ṣọ̀run àjìjà náà ni.
Ó máa dá lára ni ẹ.
Gidi. Irọ́ o, ẹgbẹ́ yẹn lẹ̀ wò, jẹ́ kí n fún yín tiyín, ẹ jẹ́ n fún yín tiyín.
Báwo ló yẹ sọ̀rọ̀ báyìí náà? Dúró, ọ̀rẹ́ mi ni Jídé. Kódà òun ló best mi bá mi fẹ́ ṣe wedding kí n má mọ tiẹ̀.
Mo mọ tí mo rò ó. Ẹ wo bí, ẹ wò ah ooo, ẹ wò, èmi ò láìkí n tẹ́yẹ yìí o.
Kí ló máa ṣe lọ?
Tiyín ni tí mo
Ó dà ìlú òdìbò pálí máa rà. Kí ni problem?
Owó ẹ̀kọ́ ló important jàre. Owó ẹ̀kọ́
Ọtí ọ̀rẹ́ mi.
Olórí ọ̀fẹ́ ẹlẹ́rù ní Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá. Olúwa gba ọpẹ́ wa, ayérayé gba ìyìn wa. Àwọn àdúpẹ́ lọ́wọ́ rẹ fún ogun tó ṣẹ́ nínú ayé ọmọ rẹ. Ayérayé gba ọpẹ́, ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ráyọ̀, ẹ kú oríire. Ṣẹ́yìn náà wá rí ń sìn fún oore tí Ọlọ́run ṣe nínú ayé yín, pé oore tó ní agbára ni. Mo fẹ́ kí ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan, torí pé oore ọ̀fẹ́ ńlá lẹ rí gbà lọ́wọ́ Ọlọ́run. Praise the Lord. Ẹ rí i pé àlá tó Olúwa fi hàn yín bẹ̀yẹn, Olúwa ń jẹ́ kó yé yín pé ọtí tí ẹ mú yẹn, òun ló fa ogun sínú ayé yín. Kí ẹ tó débẹ̀, ẹni tí wọ́n gbé ọtí sílẹ̀ fún, wọ́n ti fògùn sílẹ̀ fún pé kó lè mú ọtí yẹn. Ṣùgbọ́n nígbà tẹ́yìn débẹ̀, ọtí tí kìí ṣe tẹ́yìn, ẹ gbé, ẹ sì ṣe kíni, ẹ sì mú. Bí ẹ ti mú yẹn, bẹ́ẹ̀ ni ọfà yẹn wọlé sí yín lára Tí ẹ bẹ̀rẹ̀ sí mutí káàkiri, ìyẹn túmọ̀ sí wípé ẹ̀yin náà ẹ lọ máa kíyèsára. Ẹ rí, Bíbélì sọ pé gbòǹgbò ẹ̀ṣẹ̀ òun ni ìfẹ́kùfẹ́, gbòǹgbò ẹ̀ṣẹ̀ òun ni kí èèyàn máa kó máa ṣojú kòkòrò. Nígbà tí ẹ ti rí ọtí kálẹ̀yìn gan fúnra yín kì í tí ẹ mu tí yẹn tẹ́lẹ̀ ni, ẹ rí wípé kò ẹ ò ní ní ìdí láti gbé ogun wọnú ayé ara yín. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ kékeré tẹ́ ti gbà láàyè, ẹ̀yin náà ń yọ́ tí mu, ẹ̀ ń yọ́ tí mu, ẹ rí bí ọtí ṣe ṣe yín dà, bó ṣe sọ yín dà báyìí. Tí ò bá sí agbára Ọlọ́run ni, ayé ọ̀tá yín ti bàjẹ́ nìyẹn. Ṣùgbọ́n ògo ni fọlọ́run pé Olúwa ti rà yín padà. Ìdàkejì ẹ̀ ń bẹ̀ ń sìn ni pé ẹ wọ́n wú ìgò yẹn láti inú ilẹ̀. Olúwa fi ń yé yín pé ààwẹ̀ àti àdúrà yín ti jẹ́ ìtẹ́wọ́gbà. Olúwa sì ti wú ogun náà tí gbòǹgbò tí gbòǹgbò, torí ọ̀rọ̀ Olúwa wípé ohunkóhun tí bàbá mi ti ń bẹ lọ́run kò bá gbìn, fífàtú la ó ṣe kí ni o, a ó fàtú. Èyí ni agbára Ọlọ́run lójú ìṣe nínú ayé yín. Mo wá fi àkókò yìí mo fi ń rọ̀ yín, ẹ jọ, ohunkóhun tí kì í bá ṣe tiyín tàbí tí ẹ kò mọ ìpìlẹ̀ rẹ̀, ẹ yé máa jẹ tàbí kí ẹ mú. Eléyìí ni àwọn àgbàlagbà pè ní ojú kòkòrò tàbí àtẹnujẹ. Ẹ̀rí, àtẹnujẹ ló fẹ́ báyé ọ̀tá yín jẹ́ báyìí, brọ̀dá Yọ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ogun ti ṣẹ́. Bíbélì sọ fún wa níwèé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 8, ó ní kí a máa ṣọ́ra, kí a máa kíyèsára, ká máa wà ní àìrékọjá, nítorí pé èṣù ọ̀tá wa bí kìnìún ti ń bú ramúramù bẹ́ẹ̀ ló ń rìn káàkiri, ó ń wá ẹni tó máa pajẹ, ó ń wáyé ẹni tó máa bàjẹ́, ó ń wá ẹni tó máa bì ṣubú. Ẹ̀rí, àìkíyèsára ó lè mú kí Sàtáánì kó borí ayé ènìyàn. Ẹ jẹ́ ká kíyèsára o. Ṣé ti gbọ́, brọ́dá Ayọ̀? Lórúkọ Jésù, ogun tó ti ṣẹ́ lónìí nínú ayé yín, ogun náà ò ní gbérí mọ́. Ogun náà ti ṣẹ́, kò dẹ̀ ní gbérí mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ gbàdúrà. Mo máa kọ́kọ́ kọ ní ọpẹ́ torí pé orí tí wọ́n ṣe fún yín ó lágbára. Lẹ́yìn tẹ́ bá dẹ̀ ti kúrò níbí, mo fẹ́ kẹ́ ẹ lọ àrẹ́ǹjì ọjọ́ tẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí ẹni tá a ṣe lóore tí kò bá dúpẹ́, ọlọ́jà ṣe kí ni o, kúrò lẹ́yìn ẹ sọ pé kò ṣe é Jésù fún oore rẹ̀, arúgbó ìgbàanì, àwa yìn ọ́ o bàbá, orúkọ Jésù.
He give me eye for me to see. He give me leg for me to walk. Nobody knows bó máa dọ̀la. Ó bá tètè dúpẹ́ tọ́lá. Kọ́lá kò sọ wá síre.
Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o.
Ohun tí
Sweetheart, guess what?
What, darling? What?
God, mo ti win contract yẹn.
Are you serious?
Honestly.
Ah, congratulations! How?
Ah, Ọlọ́run ṣeun.
God, ó mà ṣe o.
Ọlọ́run tóbi. Kódà mi ò fọkàn sí. Mo kàn ní kí ló try luck mi ni. Bó ṣe ń tì mí lẹ́yìn tó sọ pé kí n ṣáà lọ, kí n lọ, kí n lọ. Mo ìdíbẹ̀ wọn á ní anybody tí owó bá ti wà kàn tẹ̀ ló win contract. Pàmpámpámpá, Ọlọ́run, network, mo rò pé ó send message gbàùn, owó account mi ni o.
Really?
God, gbogbo ẹ̀ ló ti wọlé tí mo ti rí kí iṣẹ́ bẹ̀rẹ̀ báyìí ni.
God is great. Ọkọ mi, ṣé wọn náà rí i pé kò dáa kéèyàn máa mọtí ni? Wọ́n wá àsìkò tó fi ń mọtí yẹn, ó kàn ń fi ara ẹ̀ ṣe lẹ́yà káàkiri ni. Wọ́n sì tó tiẹ̀ tí wá stop ọtí kó tó kọlẹ̀ kó báyìí, ó ń ṣe fún ẹ ni. Gbogbo nǹkan tó fẹ́ láti ọjọ́ gbogbo ẹ̀ lọ́nà máa ń ṣe fún ẹ. Ah, ọkọ mi, I'm so happy.
Bẹ́ẹ̀ ni, sweetheart, Adérónkẹ́ tèmi nìkan. Ó ṣe dúpẹ́ tí.
Ah, mo ṣọpẹ́ tèmi Ọlọ́run, mo máa ṣọpẹ́ tèmi o, ibo ń bá wà lénìí.
Sórí nǹkan tí èèyàn bá mọ̀ jẹ báyìí lọ́tà máa ń fi ara pamọ́ sí abẹ́ tó máa fi ń jẹyàn yá. Lápẹ́ kò ṣe pé mo ti ṣe máa dé di pé mo lọ kàgbákò tí mo kò bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní báyìí mo ń gbóòórùn pé òun ṣe ọbẹ̀ aládìídùn.
Ó tiẹ̀ ti ready.
Àwa ní jẹba.
Ah, why?
A lè jẹ́jọ́ mi bóyá alẹ́ àbọ̀lá tó ń fẹ́ gbé e jáde.
You're taking me out? Oh my God. Ṣé ìrántí ìgbà tó gbé mi jáde last o?
Dúpẹ́, óyá dúpẹ́ tirẹ̀, dúpẹ́, ṣàmà dúpẹ́ tirẹ̀, dúpẹ́, ó bá dúpẹ́ tirẹ̀ o. Èmi máa dúpẹ́ tèmi wáyé. He give me eye for me to see. Wáyé. He give me leg for me to walk. Wáyé. He give me everything I need. Ṣé ni màá dúpẹ́ tèmi? Onílárí a ò mọ̀lá. Nobody knows bó máa dọ̀la. Ó bá tètè dúpẹ́ tọ́lá. Kọ́lá kò sọ wá síre. No condition is permanent.
Ọ̀mù tí oníkàbí rẹ́fẹ̀ẹ́. Ipò tó bá bára rẹ̀ ṣàdúpẹ́. Ayé ọpẹ́ adéyọ sílẹ̀. Some people have food they can't eat. Some have clothes but they can't wear it. Kí ló dé tó lè dúpẹ́ o? Láìnú rẹ̀ gbòòrò kó o sọ bẹ́ẹ̀ tirẹ̀. Dúpẹ́, ó yá dúpẹ́ tirẹ̀. Dúpẹ́, ṣàmà dúpẹ́ tirẹ̀. Dúpẹ́, ó bá dúpẹ́ tirẹ̀ o. Èmi máa dúpẹ́ tèmi wáyé. He give me eye for me to see. Wáyé. He give me leg for me to walk. Wáyé. He give me everything I need. Ṣé ni màá dúpẹ́ tèmi? Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti ṣákọlọ, ọ̀pọ̀ ló ń tọrọ bàrà kiri. Yeah. Kí ló dé tó lè dúpẹ́ o? Zaka zaka say I dúpẹ́. Oya dúpẹ́ tirẹ̀. Dúpẹ́. Ṣàmà dúpẹ́ tirẹ̀. Dúpẹ́. Ó bá dúpẹ́ tirẹ̀ o. Èmi máa dúpẹ́ tèmi wáyé. He give me eye for me to see. Wáyé. He give me leg for me to walk. Wáyé. He give me everything I need. Ṣé ni màá dúpẹ́ tèmi? Onílárí a ò mọ̀lá. Nobody knows bó máa dọ̀la. Ó bá tètè dúpẹ́ tọ́lá. Kọ́lá kò sọ wá síre. No condition is permanent. Ọ̀mù tí oníkà.